Orogún mi ọ̀hún, báwo ni school lẹ́yìn?
Fine, ma. Daddy, ṣe wà okay?
Yeah, I'm okay.
Daddy, ṣé mo lè rí yín?
Ah, of course, rí mi now. Tell me what you want to tell me.
Ẹ̀yin nìkan mo fẹ́ rí.
Ìyàwó fẹ́ rọ́kọ rẹ̀ àbí? Ẹ wọ ẹ̀yin náà lórí ìyàwó yìí, mo yọ̀ǹda.
Ó di dandan kí ọkọ rí ìyàwó ẹ̀. Yeah. Ẹ ìyá ìyàwó.
Sá.
Recharge card yẹn, ẹ bá mi kó Fọládé ní kó bá mi lóòní.
Mo ti gbọ́ sà. Pé ẹ máa bọ́lẹ̀ rè.
Láti rí ìyàwó mi.
Àbí?
Mọ́mí, à ń bọ̀.
Ẹ ṣe dáa.
Ó fọ́ ni ṣá. Ó ṣàtẹnumọ́ nǹkan kan náà látàárọ̀. Àbá. Ọ̀dà, ok. Manage ele. Bẹ́ẹ̀ tó rántí o, owó orí ẹ̀ ló ti ń gbà díẹ̀díẹ̀ yẹn o.
Daddy, èyí tí mo sọ yẹn ń kọ́?
Ah, no, ìyẹn ò lè possible. No, no, no.
Olóyè, kí ni ẹ̀yin àti ìyàwó yín sọ látàárọ̀?
Mom? Ah, ẹ má dá sí ọ̀rọ̀ tọkọ-tìyàwó là ń sọ. Ẹ jọ, ṣé ìyáálé ẹ ti bá mi fún lówó kàtàrà?
Ah, bẹ́ẹ̀ ni wọ́n fún mi.
Okay, all right.
Ẹ ṣé, mo dúpẹ́.
All right. So ìyẹn ò lè possible. Má jẹ́ ká ti ṣe yẹn. No, later, later. All right.
Olóyè, ẹ máa ṣe mo dúpẹ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ìyá mi, ó dà ọ́. Ẹ ṣeun mà, ẹ ṣe sà.
Mami, Ebule.
Ọkọ mi ní bàbá mi.
Yes, ma.
Ẹ kú òde.
Yes, ma.
Òde rẹ lẹ́ẹ̀máa lọ ní ọkọ mi.
Màmá, mò ń kí yín.
Olókìrìbó tó ní Aṣọ tẹ́lẹ̀ ìwọ yìí.
Wúrà. Màámi, wúrà ń kí yín.
Wọ́n tún gbé kinní kan lọ́rùn. Àwọn ọmọ yìí ga múra. Inú múra ìmàjẹ́sì wo lélẹ̀.
Alára pé àkànkẹ́.
Olúwa mi, káàbọ̀ o.
Alára pé Àkànkẹ́ Òjò, ọmọ ẹkùn láàfin, ọmọ ilé èèyàn tó ṣòro fìyà jẹ, kí ni mo ṣe fún yín? Mo dẹ̀ ń kí yín títí títí, ẹ̀ tí ẹ̀ wo ibi tí mo wà. Èmi àti yín ò ṣáà níjà kí n tó kúrò lé láàárọ̀ yìí.
Ń gbòde mọ̀ nà ọ́. Mo ní ṣé mo nà ọ́ ni? Ṣe bẹ́ẹ̀ ti lọ ẹ ti dé. Ilé làpótí tèmi sì jókòó dédìí o. Wò ó, bígi bá dá ẹjẹ́ ó fò ní. Orí bá wá múnú ilé, àlejò ní bóde o. Onílé ò níbi tí ó lọ láéláé.
Màámi Àkànkẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ mi, kí n máa sọ fún ọ pé ń ṣẹlẹ̀. Ebe ẹyẹ kan tó bá lóru lé ni. Àwọn ọ̀rọ̀ tí tẹnu ẹ̀ jáde lèmi mà ní tú díẹ̀ lẹ́m̀bẹ́.
Ah ah, màmá, gbogbo òwe àti àṣà mọ̀tẹ́ ẹ̀ sọ látàárọ̀ yìí, Yorùbá dẹ̀ sọ wípé tí òwe bá jọ tẹni tá a bá sọ̀rọ̀, ẹ̀rù ìjà ló ń bẹni náà. Kí ni mo ṣe fún yín gan-an?
Ó yá, gbómi ìjàkà náà. Wò ó, ń tẹ́mi mọ̀ ni pé kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ. Èmi ni mo bímọ mi, èmi ni mo sì lọ́mọ mi, ẹnìkan ò lè gbọ́mọ mi lọ́ọ̀ mi. Igi bá da yóò fò wá wo bí wàhálà bá dé. Ẹnìkan ó sùn.
Ìyẹn ni ká má sọ màmá. Ìfẹ́ àdàbòjọ tẹyẹlé. Òòyà lèmi àti Kúnlé fi dífá aláìní túká. Ikú nìkan ló dẹ̀ ń gbaṣọ lára ewúrẹ́. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ Kúnlé jù mí lọ ni? Ẹ jẹ́ kí n sọ fún yín o. Ọ̀run lèmi àti ẹ̀ ti pàdé. Ká tó délé ayé ta di tọkọ tìyàwó.
Ọ̀rọ̀ lọ sọ o, ilé ọ̀rọ̀ ló sì sọ sí. Nítorí àjẹ́ kó yé mi ní ìsinmi pé ó fẹ́ràn Kúnlé jèmi lọ.
Bẹ́ẹ̀ ni màmá, mo fẹ́ràn jù yín lọ.
Irọ́, irọ́ ló pa, kò ṣeé ṣe.
Ọkọ mi ni.
Kúnlé, n ò rólúwẹ̀ tó lè fẹ́ràn rẹ ju èmi kìíní lọ. Mo fẹ́ràn ọmọ mi, èmi mo lọ́mọ mi, èmi mo bímọ mi. Èyí ti rí sísun òkú tí wà lọ́wọ́ àbọ̀bẹ. Gbogbo fúlẹ́ńgẹ́ fúlẹ́ńgẹ́ rẹ yìí ó ń bọ̀ wá dàrú. Èmi ni mo sọ fún ọ, wo ó sì gbà.
So, Wúrà, stop. Mami, kí ló dé tó bẹ́ẹ̀?
Kí ló dé tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ti ń dàbí ẹwà èdè tó ti ń jọ bí èébú? Ẹ́? Ṣé bí gbogbo alájọ jóúnjẹ àárọ̀ kó tó di pa jáde?
Ọ̀kárí ọkọ mi. Mọ́gàjì ni kò bi léèrè. Ó ní kò bi léèrè. Àwọn ni kò bí o.
Wúrà, what is it? Kí ni nǹkan náà tó ń ṣẹlẹ̀ tèmi ò mọ̀? Tell me.
Counterfeit. Na me be your mama, I no fit share you with anybody oh. Na me be your wife oh. I no want your siblings to come. Na which kind love be that yo? Ewo na counterfeit. Ohun gbogbo tá a bá ń ṣe o, kò gbọ́dọ̀ pọ̀ láàpọ̀.
Ẹ ti sùn ni?
N ò sùn. Kàtí ẹ̀ ń wò rírí ayé kiri.
Ah, mami, ṣé kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ńrọ̀lẹ́ yìí ni ẹ̀ ń rò?
Ọkọ mi, sí òótọ́ torí ni mo jìyà jìyà kọ́mọ mi ò lè jọmọ. Ọmọ mi jọmọ o, ó kàwé, ó ní láárí, ó déyàn pàtàkì. Mo tún wá jìyà jìyà kọ́mọ mi ọmọ bá dọ́mọ ọlọ́mọ. Ó dásìkò tọmọ daṣọ àràbò mi sùn. Làṣà ayé bá dé, àṣà wẹ́wẹ́ bá ní òun ló wo máa àkókò adìẹ dàgbà. Nígbà wo ni abiyamọ fẹ́ jẹun ọmọ? Bẹ́ẹ̀ sì ni ọmọ ti dọ̀rẹ́ àṣà wẹ́wẹ́. Àṣà wẹ́wẹ́ tó jẹ́ pé kì í wo mọ́ o, àfi bí ó bá pọ̀ mọ́.
Mami, wọ́n ní àròkàn ló mú kún àsundà. Ẹ má jẹ́ kí àròkàn kó mú yín sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ṣé ló yẹ ká máa yin Olúwa? Torí tá bá ro gbogbo wàhálà tẹ́ ti ṣe lórí ọmọ títí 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 tí irú mi fi di ẹ̀ báyìí tí mo fi dá nǹkan tí mo dà lénìí yìí. Ah, màámi, ṣe ló yẹ ká máa yin Ọlọ́run. Ẹ yẹ wá wo gbogbo wàhálà tẹ́ ti ṣe yẹn, tẹ́ fi wò mí débi tí mo dé. Bó lóbìnrin náà tí wàá ń bọ̀ tí a sọ pé àrírú ẹ̀ rí, táwájú ni màá nífẹ̀ẹ́ jù yín lọ. Màámi ṣe fẹ́ gbọ́, níwájú Ọlọ́run àti ọ̀tọ̀ kí n pé jẹ́ ìrọ̀, ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù o. Ẹ̀yin ni o.
Ọkọ mi, má nù mí mo máa jẹ. Ìyàwó rẹ̀ ń kọ́?
Ẹ̀yin náà gbọ́n tẹ́ pé ìyàwó máa yá lọ ni. Ó yà wá wọlé ni a tún máa yá lọ. Àmọ́ ẹ̀yin ò lè fi mí sílẹ̀ torí ìyá mi lẹ jẹ́. Kò sí bó ṣe lè burú tó, ẹ̀yin fi mí sílẹ̀. Ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù o. Ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù o.
Wọ́n ọmọ yìí.
Ah, mami. Oh, mami, wa don't start. Ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù. Kò síbi tóbìnrin náà ti ń bọ̀ táwa gba ipò yín, kò sí. Torí mi mọ làálàá tẹ́ ṣe lórí mi. Ṣé gbọ́? Àkànkẹ́ Òjó. Ọmọ ẹkùn láàfin. Bàbá yín ló sọ bódìlé. Bàbá yín sàtàn dọjà. Bàbá bàbá yín ló sọ nùgbẹ́dìbòrò. Ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ jù. I love you. I love you. Kò sí obìnrin náà, bólóbìnrin náà ti ń bọ̀ tí màá wá ní pé òun ni màá nífẹ̀ẹ́ ju ẹ̀yin lọ. I love you, mommy. Ẹ má ro kan, ẹ má ro kan, ẹ má ro débẹ̀, mo mọ ibi tẹ́ ẹ ń ro lọ. Gbogbo àwọn ìyà tẹ́ ti jẹ yẹn ni ẹ má ro débẹ̀. Ẹ gbọ́, títú.
Má fi nù mí, mo lè jẹ́ fúnra mi. Èmi kọ́ ló fẹ́ràn jù.
Tàwa ni mo fẹ́ràn jù?
Màmá ẹ̀ ni, of course.
Wúràọlá, má ṣì mí gbọ́ o. Mi ò ní mi ò fẹ́ràn ìyá mi o. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ èṣù ta ní kó ràn tó ràrùn mọ́jú. Ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ ìmùlẹ̀ tí ò dání. Wúràọlá, tí n bá ní kí n ro bí mo ṣe ṣe nígbà èwe mi, ìyá mi ló yẹ kí n fẹ́ràn jù. Tí bá tún wá wo bí mo ṣe dọkùnrin tó tó ọkùnrin, Wúràọlá, Àdùfẹ́, mo nífẹ̀ẹ́ púpọ̀.
Ẹ̀ẹ́.
Yes now.
Darling,
I love you.
I love you too.
Ó kàn yẹ pé mi ò like bó ṣe ń bá wọn argue yẹn. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì kẹ́ rẹ́, kẹ́ máa ṣe bí tọmọ-tìyá, not ìyàwó sí ìyàkọ. Ṣé o mọ̀ pé ìyàtọ̀ wà ńbẹ̀? Mo fẹ́ kí cordial relationship kó wà láàárín wọn. Mo nífẹ̀ẹ́ àwọn náà, yes. Àmọ́ mo nífẹ̀ẹ́ wọn gan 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 gan.
Má bínú, má change.
Please, please.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Àwọn ọmọ mi kọ́ ṣọ́ ti sùn.
Mo ti check wọn náà nígbà.
Ìfẹ́ afẹ́jù ń kọ́ o, na counterfeit bóyá.
Please.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
Ìyẹn ní gangan ní kẹ́ má sọ. Bí ilé ń dúró, ó lè jà. Ẹyẹ ní òní bónílé jẹ, kó bónílé mu, kó wá dọjọ́ kókó yẹ rí. Èkùrọ́ lálábàákú ẹ̀wà. Kò sí tó lè ṣẹlẹ̀ sí ọkọ mi tí mo máa fi sílẹ̀ nígbà kankan.
Èèwà mọ̀tàn rẹ̀ má gbọ́ sábẹ́ kankan, afẹ́fẹ́ ti fẹ́ àtúndíjà adìẹ. Ìwọ ṣe bọ́pọ̀ lọ́ọ̀rẹ́ níbi tó tutù ní ìbá sí. Báyọ̀ bá wá dán omi gbóná lẹ̀, ọmọ ẹranko á sá.
Ẹ jẹ́ ká máa wò ó bọ̀.
Ṣèbí torí pọ́dùn lè dúró.
Ẹ jẹ́ ká máa wò ó bọ̀, màmá.
Ó dùn lè dúró tó bá sáfẹ́rẹ́ díẹ̀, wàláì ó fèrè ge.
Ẹ má wà lémi lọ́rùn láàárọ̀ yìí o. Ẹ má jẹ́ kí n ṣìwí o. Ẹ tún ti bẹ̀rẹ̀ wàhálà yìí o. Ẹ ṣọ́ra yìí o, màmá. Ẹ ṣọ́ra yìí o.
Mo ní ọmọ wí tó wí mọ́, èmi gan ti wá mí rẹ, mo ti rẹ́dì rẹ báyìí, mo ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ. Ọ̀yá, ó ti yá.
Ó yá níbo? Ẹ ní ẹnìṣó, màmá.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti wá gbómi ìjà kaná fún ọ báyìí.
Ẹnìṣó. Má bá yín sọ. Má bá yín sọ, màmá.
Ó rí, ọ̀yá sọ, ọ̀yá sọ, ọ̀yá sọ, ọ̀yá sọ.
Má bá yín sọ. Ẹ ṣọ́ra yìí, má bá yín sọ. Má bá yín sọ. Kí ló ṣe yín gan-an? Ilé ọkọ mi ni mo wà náà. Ẹ ṣọ́ra yìí, màmá, mo sọ fún yín o.
Ilé ọmọ mi lèmi wà o, àyè mi mo sì wá wọn kọjá àyè mi.
Ẹ wọ màmá, kò sí tẹ́ máa ṣe fún mi. Àbí tí ò ṣe bọ́ ló ṣàlọ́wọ́. Ó kún bàbá ní tó máa bọ̀.
Irọ́ lọ pa wọn bí ọ̀pọ̀ wá ṣe é bọ́ ẹ dákun, wọ́n wà wá àdá tó dáa, wọ́n bẹ tí wọ́n gé wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ó lè dúró, ó yẹ kó dúró ni kó fi ti gbéyàwó ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tí mo ti tò lẹ́ lẹ́bùrú lẹ́bùrú ni mo tò lẹ́fọ́. Ìwọ kiri kúkú yìí, ó bóde nínú ilé ìfún mi ni ó lè ní ńlá. Kí ló dé tó o fẹ́ pòròfóòkù mi tó o fẹ́ pa mí? Ó bóde fún mi nínú ilé yìí ni o, ó lè ní ńlá, ó lè pa mí. Olórí burúkú ọmọ nǹkan ojú rẹ̀ ò yé mi, ọmọ ìgan kò yé mi, kò yé mi, kò yé mi.
Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ sí o.
Kí ló dé?
Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ sí o, fẹ́ni ó gbọ́dọ̀.
Ìdá, ẹ tún padà ni. Ṣé ẹ lọ síbi tẹ́ fẹ́ lọ mọ́ ni?
Ara ò rokùn, ara ò rẹ́dìyẹ.
Kí ló dé? Kí ló dé tẹ́ fi padà?
Mo lára ò rokùn, ara ò rẹ́dìyẹ.
Ọ̀dà, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni ó gbọ́dọ̀ mi o.
Ládélé, kí ló ṣẹlẹ̀ sọ́gà ẹ̀? Bí wọ́n sọ̀rọ̀, wọn náà ò sọ nǹkan kan. Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀mi náà ti rí inú nígbà tí wọ́n sá ní dẹ́fà turn back, take me back home, wọn ò bá ń sọ nǹkan kan jù bá ń lọ.
Gbọ́ ọkọ mi, kí ni tó dé gan-an? Ọ̀rọ̀ Sani tóbi káfọ́ bẹ́ẹ̀ bù, kí ló ṣẹlẹ̀ gan-an?
Mami, consignment mi tó ń bọ̀ láti Singapore tó worth ₦500 million orí sómi.
Yé! Mo kó gbèsè, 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 gbèsè ọlọ́wọ́. Yé! Yé!
Ọlọ́run ṣàánú mi, gbèsè rẹ̀. Díẹ̀ díẹ̀. Ah. Ah. Ah.
Kí ló mú ẹsẹ̀? Kí ló ṣe wọ ọmọ lórí rẹ̀? Wá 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 wá. Ọkọ mi, kí ló ṣe ẹ́? Ó lè bá mi sọ̀rọ̀, kí ló dé? Mo mà rógo. Ó wọlé ṣàìwọlé, ó bú sẹ́kún. Mo ní kí ló ṣe ẹ́, ó sọ̀rọ̀. Kí ló mú ẹ, ó fọhùn. Ṣó fẹ́ fi wàhálà pa mí ni ọmọ yìí? Ọkọ mi, oya, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, ọkọ mi, má bínú. Má bínú, kí ló dé? Èmi mọ̀ pé wọ́n sọ̀rọ̀ sí ẹni, ò kì í ṣe pé wọ́n nà ẹ́. Ẹ yá sọ fún mi, ọkọ mi ò dẹ̀ sọ fún mi. Ẹ jọ̀jọ̀, ó yá, kí ló dé? Sọ fún mi, ṣàlàyé fún mi, ṣàlàyé fún mi. Ọmọ abúlé gbolè ó gbọ̀lẹ́, ọmọ gbọ̀dẹ̀dẹ̀ gba dáadáa, kèṣì ẹ̀ nà án, ọkọ mi. Àbíkẹ́, Àbíkẹ́, màá bá ẹ jà o. Àmúdẹ̀ ń bẹ̀ látàárọ̀, kí ló ṣe ẹ́? Kí ni ọkọ mi jọ sọ? Ṣé fẹ́ kébì náà máa sunkún ni? Jọ náà, kí ló ṣe ẹ́? Ó ti pè mí lọ́lẹ́kùn báyìí, kí ló ṣe ò lè sọ fún mi, ọkọ mi jọ? Kí ló dé? Ṣàlàyé fún mi, ṣàlàyé fún mi. Àbíkẹ́, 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 jọ jọ jọ, ọkọ mi, ó yá, jọ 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 jọ, kí ló dé?
Hello, Lọ́ládé, báwo? Pẹ̀lú?
What? Kí ni? Yeah. Yẹ kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èdè ní kò sí nǹkan kan, ariwo yín tí mo gbọ́ ló jẹ́ kí n kúrò ní kíchìn. Kí ló ṣẹlẹ̀ jàre? Ẹ má kò mí láyà sókè.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ah. Oh.
Má jẹ́ kí ló ṣẹlẹ̀, sọ fún mi. Mẹ́wàá wà, kí ló dé?
All right, nǹkan wà.
Èmi náà ń wò bẹ́ẹ̀.
Nǹkan wà o. Lọ́ládé pè mí sí. Ó ní owó tí mo ní káwọn gbé lọ sí bank, tí àwọn fi pè mí pé bank ti close, tí mo ní kán máa gbé bọ̀ ńlẹ̀, àtowó àti driver wọ́n jóná mọ́ mọ́tò.
Mo kú ọ̀fíì ₦60 million, ₦60 million àti dírẹ́bà ọmọ ọlọ́mọ ìkúnlẹ̀ abiyamọ. Òfò yìí ti pọ̀ jù, òfò yìí ti pọ̀ jù. Èdè wa ní òsì kọ̀ọ̀kan, nǹkan ti ṣẹlẹ̀ nínú pọ̀ jù.
Náà
My dear, ₦60 million.
a ní o máa pariwo. Ah!
Mi ò pariwo, mi ò pariwo má jẹ́.
Relax. Those boys. Our boys very were dubious. Máa lọ sọ́fíìsì nsìn, máa lọ confirm. Okay? Now, be strong, okay? I want you to be strong.
Tóbi, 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 60 million naira, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi, àjálù yìí ti pọ̀ jù. Ọlọ́run ṣàánú mi. Ẹ má wọ́n jọ ₦60 million.
Ní báwọn bọ́ba kò so. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlé.
Mánéjà ò ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe bẹ́ẹ̀ ni ọjà yẹn ò ní bọ́ sọ́wọ́ ẹ tó bọ́ sí yẹn.
Mo try gbogbo bẹ́ẹ̀ sí mo lè ṣe.
No, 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 no. Torí mo gbà ẹ́ gbọ́ ni mo ṣe fún ẹ láwọn instruction yẹn. Mo dey expect pé tí máa ní kó bá mi ṣe nǹkan, kó ṣe bí mo ṣe ṣe.
Mo understand, màmá.
No, no, no.
Bẹ́ẹ̀ náà mo ṣe ṣe mà.
O ò ṣe bẹ́ẹ̀, manager. Sórí trust mo nínú ẹ̀ ló yẹ ká máa sọ ọgbọ́n tá à ń sọ yìí. Ṣó ti gbọ́? Tá a bá ṣe ṣe iṣẹ́ oníṣẹ́, bá ṣe máa ṣe tara ẹni náà nìyẹn. Gbogbo dust mo ṣe wà lórí àwọn kìíní ṣọ́ọ̀ṣì yìí.
Àwọn cleaners wọn wá lára ẹ̀, wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn mà.
Mo ti kú náà lórí ìyẹn, wọn ò dán sí ẹ̀ náà. Did you not supervise them?
Though I was in the office, mo wà ní mo take àwọn stock.
Oh my God, ó wà lọ́fíìsì. Ṣọ́fíìsì ni mo gbẹ̀ kó jókòó sí ni àbí kó supervise àwọn sales girl yẹn kó rí pé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe é?
Ta ni mo ṣẹ̀ tí ó lè dáríjì mi? Mi ò ní kí légún má ṣe gùn. Mi ò ní kọ́lọ́bẹ̀ máa jẹ̀kọ. Mi ò bá wọn rìnrìn kúrìn. Mi ò bá wọn mutí. Mi ò mu sìgá. Aago 6 ò lù bá mi níta rí. I am living a responsible life. Àti kékeré nìyá ti kọ́ mi bí a ṣe ń ṣòwò tí a ń jèrè. Àti kékeré náà ni mo dẹ̀ ti mú iṣẹ́ ajé ṣe, tí mò ń rí owó lọ́tùn, tí mò ń rí owó lósì. Táwa ni mo ṣẹ̀ tó ní kí n má ṣe tèmi? Àti kékeré ni mo ti ń ṣòwò. Mo ṣòwò, mo kówó jọ, mo kọ́rọ̀ jọ. Àfi bí eré bí eré. Gbogbo ẹ̀ dẹ̀ ń pòórá, dẹ̀ ń pòórá, dẹ̀ ń pòórá. Mo wá dẹni tí ò ní nǹkan kan. Look at it. Look at what I have become. Mo tún ṣe títí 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 mo tún lọ kó sí ọwọ́ àwọn alágbèédá. 20 million náà ni máa fi bá wọn ṣe business, mo kó fún wọn. Mo débẹ̀ ńgbà tí àsìkò tí wọ́n dá pé mi ò bá wọn bẹ̀ mọ́. Gbogbo nǹkan dẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Olúwa ẹ̀ dẹ̀ wá di ẹ̀dùn àrinlẹ̀. Olúwa Ọlọ́run, kí wá ní ẹ̀ṣẹ̀ mi? Níta ni mo ṣẹ̀ tí ó lè dáríjì mi? Ọlọ́run má má jẹ́ kí tèmi gbé. Olúwa má má jẹ́ kí tèmi gbé. Jẹ́ kí ìgbà rere padà wá o. Torí mi ò mẹ́ni mo ṣẹ̀ tí ó lè dáríjì mi.
Díẹ̀, mi ò ní fẹ́ kẹ́ máa ronú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ kẹ́ jẹ́ ká fi ọkàn wa sínú Ọlọ́run wípé gbogbo nǹkan tá a sọnù lọ́lọ́run máa dá padà fún wa.
Àmín o.
Torí pé mi mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe. Tá a bá ṣe tẹ̀lé mádùúrà, Ọlọ́run máa gbàdúrà wa. Mi ò fẹ́ kẹ́ ro rárá, mi ò fẹ́.
Okay. Wúrà ọlá mi.
Darling.
You know, I can't thank you enough. Wọ́n ní tí ò bá sí iṣu, kí la bá máa pè níyán? Tí ò bá sí àgbàdo, kí la bá máa pè ní ògì? Wúrọ̀lá, tí ò bá sí irú ìwọ ìyàwó rere tọ́lọ́run fi sí mi lẹ́gbẹ̀ẹ́, tó jẹ́ bí alábàárò mi, alábàárìn mi, kí lèmi mọ̀ tí ó bá máa ṣẹlẹ̀ sí life mi báyìí? What would I have done without you? Nothing. Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé ẹ tì mí ni pé okay, gbà ẹni tí mo fi tì ẹ́ rè gẹ́gẹ́ bí pillar. You are the only pillar apart from God. Ìwọ tó ní pillar tí mo rí tí mo lè fẹ̀yìn tì. Alright? And look, look, no, look at it. Eléyìí ò ń ṣe pé bóyá èèyàn rojú èèyàn, ó wá ń sọ̀rọ̀ èèyàn dáadáa. Ó mú owó ẹ lọ́tùn, gbogbo owó ẹ, gbogbo business tó ń ṣe, ó ṣa owó ẹ lọ́tùn lósì, ó kó jọ, ó wá kó fún èmi pé kémi náà tún fi máa tún business mi ṣe. You understand? Ṣé báwọn owó yẹn náà la kó jọ tí mo tún fi send fún another consignment nísìn? Ṣé you understand? Okay, tí ò bá jẹ́ pé ìwọ láròjinlẹ̀ mọ̀ pé anything tá a bá ṣe, ara wa náà la ṣe fún, àwọn ọmọ wa náà la ṣe fún. Ó ní ronú débẹ̀ náà. So mo sọ pé, oh my, excuse me. Ah, Jim. Okay, dáná. Hello, Jim, báwo ni? Òní?
Yes! Kí ni ẹ?
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ah!
Kí ló tún ṣẹlẹ̀?
Yéè!
Kí ló ṣẹlẹ̀? Sọ fún mi.
Kò sí nǹkan kan. Ó wà o, ó wà.
A kò kí Ẹ sọ fún mi nǹkan yẹn gangan ní kẹ́ sọ fún mi.
Délé! Délé driver dà.
Ó máa wà nínú mọ́tò.
Délé!
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ní kẹ́ sọ fún mi.
Délé yẹn dà náà.
Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o.
Ṣúgà ni ₦60.
Ẹ́ yìí kẹ
₦60.
Mi fẹ́ mú yẹ kò mí, mú kò mí. Èló yẹ, èló yẹ.
Àbíkẹ́.
Kí ṣe dúró ẹ̀dá mi lóhùn ẹ́.
Àbíkẹ́. Ok, kí lẹ tún fẹ́? Ẹ má bínú.
Èèrà méje ò táyán, áyán méje ò teku, eku méje ò tewúrẹ́, ewúrẹ́ méje ò tẹrin, bórùn bálà àkàtàrí gbọ̀ngbọ̀n.
Ṣé wèrè mi ni?
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí lẹ tún fẹ́?
Ó fọ di má bínú, di má bínú, ẹ́ di má bínú. Wíta nǹkan mi, di má bínú àbí?
Ah, ẹ ìyá ìbejì, ìyá ìbejì, ẹ wá, ẹ má bínú, mi ò gbédè yín ni.
Bí jàjàǹbìrì bá lójú, afẹ́kù ni. Ó yá.
Àbíkẹ́, Àbíkẹ́ ọkọ mi, Àbíkẹ́ o. Àbíkẹ́, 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 ah, ẹ gbà mí aládùúgbò, Àbíkẹ́ o, Àbíkẹ́, mùkú mùkú, Àbíkẹ́, Àbíkẹ́, ah, ẹ ẹ, Àbíkẹ́, Àbíkẹ́, ah, mo dárò, mo dárò, mo dárò, mo dárò.
Oh, Lord. Ẹ máa wò mí báyìí o.
Kí ni nǹkan tó ṣe yín báyìí?
Ah, ẹ máa wò mí báyìí o.
Kí ló ṣẹlẹ̀ ní kí ló ṣe yín?
Ìmọ̀ nǹkan tó ń ṣe mí o. Gbogbo
Lẹ ṣe ní ìmọ̀ nǹkan tó ṣe yín gbà tẹ́ kì í ṣàrògbò. Ṣé kìí ṣe pé ẹ ní màlẹ́ríà?
ìràn ìṣe malaria, èrò inú mi, gbogbo inú ìsàlẹ̀ inú báyìí àti ibi kú.
Orí fífọ́ àbí?
Ọmọ tẹ̀.
Ẹ má dáyà já mi, kí ló ń ṣe yín? Ṣé kìí ṣe pé àrùn sùn àbí?
Gbogbo ó ń kọ́ mi. Irọ́ kò lè jẹ́ àrùn oṣù torí mi ò yàgbẹ́ láti ibi ijọ́ 6.
Ó yàgbẹ́ láti jọ́ 6 ò dẹ̀ sọ fún mi. Ṣé bí o ṣáà ń tọ̀ àbí?
Mi ò tọ̀, ìtọ̀ yẹn ti tó ijọ́ 7.
Mo kú. Alákòóbá lọkùnrin yìí, ó yàgbẹ́ ó tọ̀ fún odidi ọjọ́ 6. Àlejò wà nínú ilé yóò dẹ̀ sọ fún mi. Ṣé o fẹ́ kó bá mi ni? Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ sọ mí lórúkọ? Ó fẹ́ sọ mí lórúkọ tí yóò sọ mí. Kí ló ń wà àgbàyà báyìí lọ? Láì kí ṣọmọdé, láì kí ṣàròbọ̀. Ọgbọ̀n
Àdánìkan gbénú pálọ̀ ìfẹ́ àfẹ́jù.
Driver, move fast. Àtijọ́ máa wà ókè, ṣàánú mi.
Ó máa wà ókè, madam, ẹ farabalẹ̀, ṣe ti gbọ́.
Ẹ ṣàánú mi, kò sọ̀rọ̀, kò mí, kò ṣe kankan.
Ẹ má worry, ẹ má worry, ẹ farabalẹ̀, madam, ẹ farabalẹ̀.
Kò mí. Driver, ẹ jọ̀ọ́, ẹ sáré, ẹ sáré o.
Ẹ farabalẹ̀, madam, ẹ má worry, ẹ má worry, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ó máa wà ókè, ó máa wà ókè, ó máa wà ókè, ó máa wà ókè, ó máa wà ókè,
Ọkọ mi, ṣàánú mi o, ṣàánú mi. Ọlọ́run ọba, ṣàánú mi. Ẹ̀wù kò tiẹ̀ mí, kò mí ra, kò gbá mi, kò ṣe anything.
ó máa wà ókè. Ẹ má worry, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, madam, ẹ fọkànbalẹ̀, ó máa wà ókè nísìnyí, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, madam.
Ohun tá a fẹ̀sọ̀ tó ló ń gún régé. Ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká ṣohun gbogbo.
Ẹ o, ẹ tètè ṣàánú mi, ẹ ṣàánú mi o, dókítà dà. Ó yá o. Ẹ ṣàánú mi o.
Ọ̀rọ̀ ìfẹ́
Ẹ ṣàánú mi o. Yeah. Ẹ nọ́ọ̀sì, dókítà dà o. Yeah.
Kí ló ṣe wọ́n?
Wọ́n sáré rush wọn wá pé wọ́n ní attack.
Ok. Báwo ni vital sign wọn? Kí ni BP wọn sí?
BP is 180/120.
Kí ni pulse wọn?
The pulse is still fluctuating, but it's around age.
Temperature wọn kọ́?
37.5.
Okay, so wọ́n wà lórí IV kí ní oxygen wọn lọ?
Yes, okay.
Okay, alright. Àwọn èèyàn wọn kọ́?
Àwa rè, èmi nìyàwó wọn.
Èmi ìyá rẹ̀.
Èèyàn wọn, okay. Màá ní láti bá yín sọ̀rọ̀ nínú consulting room. Ṣé ẹ máa tẹ̀lé mi?
Òun kọ́?
Àwọn nǹkan tá à ń ṣe fún wọn, a máa continue pẹ̀lú ẹ̀.
Travel all over the world, oh. I've searched all over the world, oh. There is no other love but agape love, oh. Any other love, oh, na counterfeit. Na me be your mama, I no fit share you with anybody, oh.
Kò tí ọmọ yín tó ń wá sí ilé ìwòsàn wa. Nǹkan tó ń ṣe, ó ti kó jàmbá fún kíndìnrín wọn. Kíndìnrín yẹn ló máa ń kó àwọn ìdọ̀tí ara, ló máa ń nǹkan tó fà á tán fi lè tọ̀ nìyẹn. So ó ti kó jàmbá fún kíndìnrín wọn. Reason tá a fi fún wọn ní pipe yẹn, wọ́n máa fi tọ̀. Àwọn dẹ̀ máa wà lórí rọ́bà yẹn, ó máa pẹ́.
Ah, Hey, wọ́n máa gbé rọ́bà tọ̀ kiri.
Ọjọ́ pípẹ́ ni. Ẹ wọ́n máa gbé rọ́bà tọ̀ kiri ni. Nǹkan wọ́n ti ní ìfúnpá gíga, ó ti pẹ́. Tó wọn ò mọ̀, wọ́n ń ronú gbogbo ọgọ́ àwọn nǹkan tó ń ṣe wọ́n yẹn, gbogbo ó ti kó jàmbá bá kí ni wọ́n ń sìn.
Ẹ dákun, àwa náà ní kíndìnrín.
Gbogbo èèyàn ló ní. Bẹ́ẹ̀ tó bá ti dìgbà tí ìfúnpá èèyàn bá ga, tó bá ti pẹ́ téèyàn mọ̀, nǹkan ìfúnpá yẹn sí 180 over 120, ó lọ sókè gan-an. Èèyàn gan lè ní stroke, ó lè affect àyà yẹn. So wọ́n máa wà lórí rọ́bà yẹn fún ọjọ́ pípẹ́, wọ́n máa fún ọjọ́ pípẹ́.
Kidney yẹn ni, is it the liver or the kidney? Which one is?
Kíndìnrín yẹn ló kó ìjàmbá nísìnyí.
Okay, the liver.
Ẹ dákun, bọ́ bá wá fẹ́ re patí, yóò máa gbé kinní tán náà.
Bẹ́ẹ̀ ni.
Ah, wàhálà dé, wàhálà dé.
Ọ̀lẹ́dá mi.
Ọ̀ràn burúkú.
Ẹ pẹ̀lẹ́.
Ẹjọ́ dókítà, gbajúmọ̀ ni wọ́n, iná mọ̀ pé kò yí sí láti máa gbé kínní tí kò sọ́gbọ́n tẹ́lẹ̀ bá wa dá sí ni.
Kò sí, wọ́n ṣe máa wà nìyẹn.
Ta ni mo ṣẹ̀ tó ṣerú èyí fún mi?
Wọ́n ò mójútó ìfúnpá wọn ni, ó ti ga, ó ti pẹ́.
À ń tọ́jú wọn, mi ò mọ bóyá ìṣẹ̀lẹ̀ kó ló ń ṣàánú èèyàn ni.
Wọ́n máa tún gbà yín mọ̀ràn pé kẹ́yìn gan lóòrèkóòrè kẹ́ lọ máa check ìfúnpá yín.
Ah, dókítà, ọ̀ràn ńlá ni o. Wọ́n ní kó yìí bá mi, ọ̀ràn burúkú ni.
Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ sí o.
Ọ̀gá, ẹ pẹ̀lẹ́. Ẹ ra sà.
Ìdúró
Ọlọ́run á fún yín lálàáfíà o. Ẹ pẹ̀lẹ́. Mo ti wà nísàlẹ̀ tipẹ́, èmi mo rán ọmọ sí pé mo fẹ́ rí yín.
Nítorí ẹ náà mo ṣe ní nǹkan ní kó máa bọ̀ ní bedroom.
Ẹ pẹ̀lẹ́ o. Nǹkan kan ni mo ronú sí tí mo fẹ́ rí yín fún.
Okay.
Ẹ ǹlẹ́ sà.
Mo ń gbọ́ tiẹ̀.
N tí ń ṣe yín yìí, mo rí i pé kì í sọ̀rọ̀ ilé ìwòsàn tí ẹ̀ ń káàkiri tí ẹ̀ ń gbé àpò bọ̀ yín yìí. Ẹ jẹ́ ká jáde sí i. Ẹ jẹ́ ká jáde sí i.
Jáde?
Kì í sọ̀rọ̀ ọsibítù.
Jáde mi báwo?
Mo fẹ́ ká fi ẹsẹ̀ àgbà tọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, àmọ́ ní tèmi bí mo ṣe wà, ìwọ náà mọ̀, mi ò mọ̀jú. Èmi ò mọ̀jú wákàtí 5 lọ.
Ẹ pẹ̀lẹ́.
Ìwọ náà mọ̀ mí, èmi ò mọ̀jú ká kí wákàtí 5 lọ. Ni mo mọ̀ tí mo fẹ́ ṣe.
Ọ̀gá, ẹ ti kúrò lọ́mọdé o. Tí ẹ bá mọ ibi tá a lọ, àwa lè béèrè ká jáde.
Tó bá lè bá mi rìn, bá mi rìn.
Ẹ jẹ́ á débì kan sí méjì ká fi làwọn àgbà wò. Tí ó bá ṣeé ṣe, ẹ gbọ́.
Ìbà ó ìbà, ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá, ìbò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé o. Ìbẹ̀yìn ìyá mi ọ̀bẹ̀ní arógbá sọmọbalẹ̀ àtòríjàpá àtẹnijọ́ka ti fún jòrò òrò àjẹfúnjọ kàláńtà olókìkí òru ìbáyín o. Iwájú ọpọ́ ọgbọ́, ẹ̀yìn ọpọ́ ọgbọ́, olùmúlọ̀tún Ọlọ́kànràn ló sì ìta àárín kanlẹ̀ kò dé ọ̀run. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ adáfá lórí rẹ ni o. Tó àbá fẹ́ mọ lójú àríná, èyí tá a fẹ́ bàìbàì ní wò tó. Fàdélé, ifá tá a dá yìí ó sọ̀rọ̀, ó pòwe. Ẹ̀wọ̀nà tí fàyè gbà tó fi rí bẹ́ẹ̀. Ó ní níbẹ̀rẹ̀ ni mo wà, adíá fún ọ̀wọ́nrín wọn, ọ̀wọ́nrín wọn ń bẹ láàrin ọ̀tá, ẹbọ wọn ni ó rú, ẹbọ wọn ni ó ṣe. Ọ̀wọ́nrín wọn gbọ́ rúrú ẹbọ ó rú, ó gbọ́ tútù ẹbọ ó tù. Ó níbẹ̀rẹ̀ ni mo wà, ikú rẹ̀ lọ, àrùn rẹ̀ lọ, àṣàsí rẹ̀ lọ, ìbẹ̀rẹ̀ ni mo wà. Ó ní òsìkú lójú arákùnrin mọ́, àmọ́ wàhálà ńlá ní bẹ́ẹ̀. Wàhálà ńlá.
Bàbá, ntọ́ bá wà ń bẹ̀ ní kẹ́ ẹ là hàn wá. Aláìbọmọlẹ́rù kọ́ má lè rọ̀. Ẹ wo mi mú yín tí mo mú yín wá sọ́dọ̀ ọ̀gá mi yìí, mo rí yín kí n tó mú yín wá o. Ẹ dákun torí Ọlọ́run, ntọ́ bá wà ń bẹ̀ ni mo fẹ́ kẹ́ ẹ tú. Ọlá àkàrà ahun wọn nìgbín mi ń jẹ. Bẹ́ẹ̀ ṣe rí mi tí mò ń dán yìí, ọlá wọn ni mò ń lò ó. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o. Ntọ́ bá wà ń bẹ̀ ní kẹ́ ẹ sọ.
Ládélé, ọmọ mi lánàá kó tó dòní pé ní tí ifá bá sọ òun ni màá wí. Ó mọ̀ pé mi ì sí nǹkan ti rí. Bàbá mi Àjàgùnmàlè lójú tí mò ń tẹ̀lé yìí kò parọ́ fún mi rí. Àmọ́ àfi ká pọ̀ jù báyìí lọ.
Ká pọ̀ jù báyìí lọ. Ayé kò lè wo yé mi. Ẹ jẹ́ ìyẹra fún un.
Bàbá, ṣé ó lè tó bẹ́ẹ̀ ni?
Ó lè.
Pàtẹ́tù ní kó jáde ni.
Bẹ́ẹ̀ ni, n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ojú èjì lọ.
Ẹ sọ fún mi.
Ẹ wá láti yín méjì kẹ́ gbọ́ mi. Ọ̀rọ̀ yín kò lẹ́bọ̀, kò létùtù. Tí n bá gbowó lọ́wọ́ yín ní ìjẹun ni.
Nǹkan tó sọ fún mi ni pé tẹ́ bá ti débí, tẹ́ bá ti wo ẹbọ tá bá máa rú tàbí tútù, ẹ sọ fún wa pé ara dẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tún wá ní kò lẹ́bọ̀, kò lè tútù báyìí.
Iṣẹ́ tí bàbá mi ṣe tó fi lé mi lọ́wọ́ nù.
Mo mọ̀.
N gbọ́dọ̀ ṣàbòsí ń pa afá. N tí bàbá sọ mo gbọ́dọ̀ wí.
Kí wàá la máa ṣe báyìí?
Kò lẹ́bọ̀, kò létùtù náà mo sọ, àfi kó léyàwó ẹ lọ.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ló wà ń bẹ̀.
Ńlọrọ̀ fi lè tùbà ló fi lè túṣẹ̀.
Kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀, kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o.
Wúràọlá, kí lẹ̀ṣẹ̀ mi? Kí lẹ̀ṣẹ̀ mi gan-an tí mo ṣẹ̀ ẹ́? Báwo lẹ̀ṣẹ̀ náà ṣe tóbi tó tó yẹ pé ó tóbi àrírú ẹ̀rí tó lè dáríjì mi? Kí ni mo ṣe fún ẹ tó bẹ́ẹ̀ tó lè dáríjì mi? I've been a very good husband to you. Mi ò bí wọn síta, tábà ní pé wọ́n gbọ́ ọmọ kan wá láti ta pé mo betray ẹni, mi ò ṣàṣemáṣe kankan tó pé wàá ká mi mọ́ di aburú kan. So what have I done to deserve all this? What?
Di mi ò understand ẹ mọ́.
Yeah.
Ṣé mi ni ẹ̀ ń bi ní gbogbo àwọn ìbéèrè yẹn ni àbí Elédùmarè? Nítorí pé bí òwe bí òwe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń ju ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́. Ṣé mi lè ń bi láwọn ìbéèrè yìí?
Mo ń bí ẹ, mo dẹ̀ ń bí Ọlọ́run. Because Ọlọ́run ló mọ ohun gbogbo, ló lè ṣe ohun gbogbo. Ó rí inú mi, ó rí inú ẹ. Bí mo ṣe ń béèrè pé kí lẹ̀ṣẹ̀ mi gan-an tí mo ṣẹ̀ tá rí irú ẹ̀ rí.
Ẹ ṣe èmi o, ẹ ṣe mí léṣe kankan rárá. Òun ló jẹ́ kí n máa wò ó pé, ah, ṣé Elédùmarè lẹ́ ń bí ni àbí mi? Ẹ ṣe mí léṣe kankan. Àbí ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Èmi ò lè sọ pé ní pàtó ẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀ mí lélẹ̀. N tí mo kàn ní pé in this life, before gold becomes something of value, it must pass through fire, darling.
How many times will my own gold pass through fire? Baby, I was worth more than 800 million naira. But look at it today. I ain't got nothing. I don't have anything. Hey!
Ẹ ṣe mí léṣe kankan. Náà dẹ̀ rí inú mi.
Ẹ dáríjì mi o, ẹ dáríjì mi tí n bá ṣẹ̀ o.
Ó rí inú mi o.
Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀ kórí mi má jẹ́ ṣẹ̀wọ̀n o. Ẹni tá ò ṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀ o. Kòkòkòkò kórí mi má jẹ́
Àbíkẹ́.
Àbíkẹ́.
ṣẹ̀wọ̀n o.
Bí kẹ̀kẹ́, bí kẹ̀kẹ́, bí kẹ̀kẹ́, ọmọ mi ní Kútẹ́lú, bí kẹ̀kẹ́, bí kẹ̀kẹ́.
Ẹ káàsán.
Ó ṣoríire. Àbíkẹ́ Bíkẹ́. Ó ní pín yẹn kìn.
Àmín.
Ẹ̀yin Àbíkẹ́,
Ẹ káàsán.
ọgọ́rọ̀ ayé wàhálà lónìí o, mo ò tiẹ̀ ráyé àwàdà kankan ṣọ́ọ̀gbọ́n pọ̀gà ṣíìkì.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n àwọn kan ni mo wá bá. Ṣé rí ẹni tó fẹ́ pa ọkọ mi lápàsáyé tó ń da ọkọ mi láàmú ni mo wá bàjá. Ẹ jẹ́ wọlé.
Dákun, àwọn wo?
Kí n ti yín. Ipá ni kẹ́ mọ̀ ní ẹ ti láì kíkẹ́ máa bèrè ẹjọ́ jù. Ẹ ṣílẹ̀kùn kẹ́ jẹ́ wọlé.
Èmi ló gbé fún aṣkọ́nù olóbì tó tọmọdé rè tàgbà rèé ó ríran wò.
Ẹ wò, ẹ jẹ́ wọlé.
Ẹ̀yin ìyá Àbíkẹ́, ìyá Àbíkẹ́, ẹwẹ́ má Àbíkẹ́ o, ó ní sọ́ọ̀pù píìsì tèmi o, ó ní sọ́ọ̀pù mi o, ẹ mú, ó ní
Ìyá Àbíkẹ́ wọlé.
Àbíkẹ́,
sọ́ọ̀pù mi.
Màmí,
ọmọ ìsọlẹ́nu wo ni wọ́n fẹ́ yà mí? Pé ẹnu géètì ló ṣe wà látàárọ̀ tó kúrò.
Iná ló jẹ́ ń ké sí i.
mo fẹ́ wá rí wọn ni.
Rí wọn fún kíni? Fún kíni? Kí ló ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta iná? Ṣé nǹkan tó fẹ́ ṣe ló sọ pé ò lọ síléèwé?
Mo fẹ́ wá rí dádì mi. Mo fẹ́ wá rí dádì mi.
O fẹ́ rí dádì?
Bẹ́ẹ̀ni.
Jọ, kí ló fẹ́ rí dádì fún?
Ẹ wò mọ́mì, àwọn nǹkan wà tó ń bá ọkọ mi jà, tó ń dọkọ mi láàmú. Àwọn ni mo fẹ́ wá bá jà. Ẹ̀yin náà, ó nídìí kẹ́yìn gan bá mi bẹ̀ wọ́n o. Ẹ kọ́ kẹ́ bá mi bẹ̀ wọ́n.
Àwọn wo? Àti wípé ọkọ wo ni ó?
Ọkọ mi.
Bí ṣe ń wí látàárọ̀ ni.
Ó dẹ̀ pé nǹkan gbà ẹ́ lórí. Sórí, ojú tí mo dì í, kí n tó là jẹ̀ǹbá ilé.
Ẹ máa mú nǹkan yín lọ nú ilé sotí yín tẹ́ ẹ bá mú wọlé, ẹ fún un ní ice block, ẹ gbé ilé ilé àwùjẹ kára rẹ̀ ọmọ tutù, ẹ wá mú ice cream ẹ fi lé lórí ahọ́n kọ́ máa là tó.
Kò sí nǹkan tó ṣe mí, mọ́mì.
Wá, ọ̀rọ̀ ayé lóde. Ṣọ́ra ayé lóde, ó yá.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí
Ojú mi tí mo dì í kí n tó là
Má ọ̀ sí mi o, má ọ̀ sí mi,
mọ́mì, ẹ jọ̀ọ́, mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí wọn bàbá.
jẹ̀ǹbá ilé.
má ọ̀ sí mi o.
Mọ́mì, mọ́mì, ẹ jẹ́ kí n rí wọn, mọ́mì.
Come and go.
Ẹ mọ̀, dáàdì! Dáàdì! Mọ́mì, mọ́mì, ẹ jẹ́ kí n rí wọn, mọ́mì, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àbíkẹ́, ọmọ ẹ̀ mọ̀ ti tẹ́ kìkì ní ìpàṣánà, ọmọ ti sọ̀gádọ́kọ rẹ̀ ìṣèyàn iṣẹ́ ẹranko.
Fúlàní náà fẹsẹ̀ kọ ibẹ̀ sẹ́jẹ̀, ọmọ ẹ̀ náà wọkọ̀ orí nǹkan gbogbo náà ti ní rọ̀rọ̀, ó ti ní jòlójòló bí ẹran bí èkì fún ẹran ní jòló. Àbíkẹ́ ọ̀gá kí ó fi ọ tí ìfẹ́ tí ó fi ọ ọlọ́mọdé afẹ́dìgbò lùkì lọ́mọ.
I've done search all over the world. I've traveled all over the world, oh. I've searched all over the world, oh. There is no other love but agape love, oh. Any other love, oh, na counterfeit. Na me be your mama, I no fit share you with anybody, oh. Na me be your wife, oh. I no want your siblings to come.
Yes ma. Mọ́lẹ́jà ni ó ti wá ta látòní, mo dá padà ní. Mo ní àwọn ọ̀gá ń sùn. Ìròyìn kan ní ó tó mú wá o. Ìgbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan nìkan rú o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ó ní àwọn báńkì Ó ní wọ́n wá iléeṣẹ́, ó ní wọ́n ti ti iléeṣẹ́ méjèèjì pa. Ó ní wọ́n sọ pé ọ̀gá fi iléeṣẹ́ méjèèjì ṣe kòlátẹ́rà, iléeṣẹ́ kan sì ti jóná. Ó ní ìkejì, ó ní kọ̀ká owó tí wọ́n jẹ báǹkì, wọn ò jẹ́ káwọn mú nǹkan kan jáde ńbẹ̀. Ó ní bí wọ́n ṣe lé àwọn jáde nu, wọ́n ti tibẹ̀ pa o. Ó wá lóun wá fẹ́ sọ fọ́gà, máa ní à kó ṣe sá máa padà nà pé ń wà rí mọ̀dámú.
Bẹ́ẹ̀ ṣe ṣe yẹn gan ló dáa. Ẹ mọ̀ pé ìròyìn yìí a tún gbọ́dọ̀ gbé kó lójú pẹ̀lú ogun tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí. Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìjálù yìí máa ti pọ̀. Ẹ wò, ẹ̀yin ẹ máa lọ sí duty post yín, màá mọ̀ bí mo ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún un.
Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí o, ìbẹ̀rẹ̀ ò sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ sí o. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ sí o, fẹ́ni ó gbọ́dọ̀ mi o.
Ọ̀gá, ọmọ dàbí pé gẹ́ọ̀mù Àbíkẹ́ yẹn máa ń dá yín dúró.
Mo jẹ́ máa lọ.
Daddy, daddy, mo wá sílé yín, wọn ò jẹ́ kí n wálé, mo fẹ́ rí yín, daddy, ó wà very important. Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni, daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ètò ń ṣe yẹn lọ.
Daddy, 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 mo fẹ́ bá yín sọ̀rọ̀ ni, daddy.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ah ah. Subhanallah jalla wa ala. La ilaha illallah. Afákúnlé. Ah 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 ah. Ẹ lágídí. Ah. Agídí yẹn pọ̀. Nínú istiara tá a ṣe, ìta níbẹ̀ ni pé ìkìlọ̀ ti wá fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ gbà kìlọ̀. Kò sí ẹ̀sìn náà tó ń bẹ láyé tó ní ká ọ faramọ́ agídí. Agídí má ba nǹkan jẹ́ ni. Egungun tí agídí ti dálẹ̀ nísìn, agídí yín ló sún yín débi déédéé yìí. Ẹ gbọ́ ìkìlọ̀ àbí wọn ò kìlọ̀ fún yín?
Kò jẹ́ tó kìlọ̀ kankan fún mi, mi ò lè wà nínú ipò báyìí kí n máa lágídí.
Wọn ò sọ fún yín pé kẹ́ léyàwó yín?
Sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Kí ó tẹ̀ wá lé? Ẹ wá gbọ́, kò sí ọ̀nà àbáyọ kankan ṣoṣo ju kí ọmọbìnrin yẹn kó kùn nínú ilé lọ, kálàáfíà kẹ́ tó bọ́ sípò padà. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà nù. Ṣe gbọ́? Ọlọ́run ṣàánú yín o, yóò ṣàánú yín, yóò wọlé àtúntò bá lẹ́kọ̀ọ́ àn ní tẹ́ ṣe nù kò jù wá lọ. Inú wàhálà tẹ́ wà yìí, Ọlọ́run yọ yín kú mẹ́. Ẹ lè yàwó yín jáde kẹ́ tó bọ́nú àjàgà tẹ́ wà yìí pẹ̀lú ògbó Ọlọ́run sì máa gbé Kudratul Azizi. Ẹ kú mẹ́ tẹ́ bá ti gbọ́ ìmọ̀ràn àti ìkìlọ̀ tí wọ́n fún yín. Ọlọ́run wọlé àtúntò bá
Ajá tí ò fẹ́ sọnù.
Yóò wọlé àjọ kan ṣoṣo rẹ̀, yóò wọlé àwọn sí ń jẹ Ọlọ́run. Ọlọ́run yóò mú ìnira kú, ó sì mú kú fáwọn tó sì pé wọ́n jẹ́ àwọn tó kọjá lọ nínú àwọn ànábí Ọlọ́run táwọn náà ń bẹ nínú òkú yìí. Wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. Àmín.
Ẹ sọ tẹ́ bá sọ.
Ọ̀rọ̀ nu. Ẹ̀mí kí ni wọ́n hàn?
Ẹ ọ̀dà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tèmi ń bá yín sọ, tó ti yé yín, ẹ jẹ́ àrònú wò sí ní tẹ́ fẹ́ ṣe yìí ò kẹ́ tó túká o. Èmi ò sọ pé ẹ má lọ, ṣùgbọ́n ẹ àsìkò yìí kò dáa o. Bí a bá ṣe bẹ́ẹ̀ tẹ́ túká báyìí, wọ́n pọ̀ ọwọ́ epo lọ́mọ aráyé ń bá ní wọn ìbá ní láwọ́ ẹ̀jẹ̀ o.
Bá mi, ẹ fọwọ́ epo lẹ̀ tó ti yé yín, ẹ fi ọwọ́ epo lẹ̀ tó ti yé yín. Ẹ̀yin náà oṣù 6, oṣù 6 bí n bá wá béèrè ṣífù ọmọ tẹ́wọ́pẹ̀, wọ́n mọ tẹ́wọ́pẹ̀ tọwọ́ pẹ́pẹ́pẹ́ ní ọmọ tèmi ọ̀jẹ̀
Fúngbà díẹ̀ ni.
Kínníkínní, ìgbà díẹ̀ ni, ìgbà díẹ̀ ni, oṣù 6. Kíni kí Kádíjà fẹ́ lọ sukúl jò ní wọ́n lè.
Abẹ́rẹ́ rí ànábì ẹ̀gbọ́n Jésù.
Èmi lànà bí ẹ̀gbọ́n Jésù. Ẹ ǹ tèmi ń sọ fún bọ́ bá wù yìí ẹ gbọ́, bọ́ bá wù yìí ẹ má gbọ́.
Wọ́n sáré sáré wọn òdìdí ẹbí wọn ní ṣóòkì ló mú wọn ni.
Stroke kọ́.
Kí ló mú wọn?
Ìṣètọ̀.
Ìṣe ìṣètò ìṣègbè ni.
Àrùn gbajúmọ̀ mẹ́ta ìjẹ́ ìṣègbè o. Èwo lẹ gbàdúrà rẹ̀ kò mú yín.
Ẹ̀yin fúnra yín lè máa ṣe gbogbo iṣẹ́ wa.
Ẹ wò tí n bá lọ tán, tẹ bá ti ń wakọ̀ lẹ́nu géètì, ẹ̀yẹ ti tò náà sí géètì.
Bá mi. Ẹ lè máa gbogbo fúláwà, ẹ máa gé fúnra yín, kò sí wàhálà, ẹ gé gbogbo ẹ̀.
Kémi ọmọ gé fúláwà.
Ẹ tún máa bomi rín. Èmi ó kú omi.
Kẹ̀dẹ̀ máa cooking, kẹ̀ máa cooking.
Kí n máa kúkìn, kí n máa kúkìn àbí?
Wo Ládélé, fi tiẹ̀ ṣe tiẹ̀ o. Mílẹ̀ dákun, mílẹ̀ fúnlẹ̀ oṣù 6.
Irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́nu jáde yìí kò dáa. Kí n máa kúkìn.
Ládélé, wo fi tiẹ̀ ṣe tiẹ̀ o.
Kí n máa gé fúláwà. Mo ní kí n máa gé fúláwà.
À ń sọ bẹ́ẹ̀.
Bó o ti ní bẹ́ẹ̀ mi bá wakọ̀ dé kí n máa ṣílẹ̀kùn. Ìwọ sì ní kí n máa gan gé fúláwà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọ sọ kí ni?
Ó pé tí n bá lọ ibì kan ó pé ẹni máa ṣe géètì.
Ìwọ sọ pé kí n máa kúkù.
Ládélé, èmi.
Ẹ ò pé máa kúkìn.
Ibi mi ni kúkú.
Ẹ sọ tẹ́ ń sọ ẹ yé di kùkú mọ̀nà àbí àbójú ẹ lè sọmọ báyìí nísìn.
Sọ pé kí ni?
Pé kí lẹ wí? Ọ̀rọ̀ tó lọ́gbọ́n bá sọ ẹnu wèrè wọn ó ti gbọ́.
Èmi ò pé wèrè o.
Èmi la sí èrè ń.
Èmi ò pé wèrè, ọlọ́gbọ́n lèmi dákọ.
Ǹjẹ́ mi la sí èrè kí n máa gé fúláwà?
Ẹ ṣe máa sì báyìí. Sọ ẹ kẹ́yìn àgbàlagbà dáadáa lẹ ṣe o.
Dáadáa lẹ́nu yìí. Èmi ṣe rádaràda. Ṣé kò ní tẹ̀ sọ jáde lẹ́nu ẹ ṣe lè sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Dáadáa lẹ ṣe. Sọ́jà ẹ kẹ́yìn Ẹ̀kọ́ mọ́sẹ̀ yìí ọ̀dà. Ẹ̀kọ́ mọ́sẹ̀ yìí ọ̀dà.
Ṣé ó rí ẹ pé
Ẹgbẹ́ àgbà wọn ó lo ìkú.
Wọn ó lò wọ́n náà.
Kúkú.
Iṣẹ́ ti bọ́.
Kúkì.
Ó ti bọ́.
Wo bàbá bọ́ ìlú afẹ́ lọ náà tẹ́lẹ̀ kọ́ bọ́ bí ọba bọ́. Lọ́kàlùkù ọlọ́lọ́ rẹ̀ mọ́ lọ kíṣìnì rẹ̀, bọ́bá wú ọ̀dánù jẹ, bọ́bá wú ọ̀mọ́dánù jẹ, èmi ò gbé fúláwà mọ́ látòní lọ. Èmi mọ́ sọ bẹ́ẹ̀, wọ́n bá lé mi kí wọ́n lé mi.
Zacchaeus ẹ̀bà.
Ẹ̀bà ẹ̀ wà ní lọ́mọ ìjẹ̀bà ńlé wa sí ọ̀sẹ̀ bá ń lé ni sọ́dọ̀ ibi nìkan lẹ̀ bá wà ní.
Ọ̀gá, ẹ má bínú.
Ọ̀tọ̀ọ̀tọ̀ yìí lànà ọ̀gbìn. Ẹ̀dùn náà, ṣé mo ti jẹ wọ́n lówó báyìí tẹ́lẹ̀ rí ni? Tàbí mo ṣe nǹkan kan tí ò bá jẹ́ pé ó dà tó mọ́ dẹ́gbẹ̀ẹ́, tí ò bá jẹ́ sickness tó ń ṣe mí? Ìyẹn ò dẹ̀ mí pé kò ní sàn. Tó bá sàn, everything will be back to normal.
Ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú sí wọn. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀. Ẹ̀yin ò tún gbọ́dọ̀ bínú. Ọmọdé mo rí jẹ kọ́mọ̀rà lẹ́nu. Wọ́n ti realize mistake wọn torí wọ́n gbọ́ràn dè ni. Àwọn èèyàn sì ti bá wọn wí lórí ẹ̀. Èmi ń fún wọn láǹfààní àti gòkè ni nígbà wọn ń bẹ̀ mí pé kí n wá bá wọn bẹ̀bẹ̀, tó bẹ́ẹ̀ lọ jẹ́ kí n tó gòkè wá pé kí n lè bẹ̀ yín. Ẹ dákun.
Kò dáa o, kò dáa o.
Ẹnu wọn ò mọmọ jẹ́rí ni.
Nígbà tí ìṣe pé bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ rí.
Ẹ má bínú ọ̀gá, ẹ má bínú. Ṣé kí n sọ fún wọn pé kán máa báṣẹ́ wọn lọ?
Owó.
Ẹ dákun, ẹ bẹ̀bẹ̀ wọn.
Jẹjẹrẹ.
Ẹ dákun, wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ padà, wọ́n sọ fún wọn pé kán lọ máa ṣe.
Ó ṣe Ládélé. Ṣé wọ́n ní ẹyẹlé òkè ń bó nílé jẹ kó bó nílé mu, ó dọjọ́ kókó yẹrí.
To those who listen
Ọ̀rọ̀ Yorùbá ni.
Ìbùkún ni fọ́mọ tó gbọ́. Ajá tí ò fẹ́ sọnù, agbọ́fèrè ọdẹ.
Má ṣe o. Ogun máa jà ọ́, èmi ẹran di èèyàn, èmi àkọ́tàgẹ̀rì ẹkùn. Má ṣe o.
Ọba àfírílàlà kọ̀dá mi, ìbà Ọlọ́run àsáàkì àtù ọ̀nà ìwà mímọ́ mojúbà bàbá lọ́ọ̀bà náà jáde abẹ́yí ọba tó láyé. Jésù agbára wa. Bíbélì wípé Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Nínú ẹsẹ̀ mìíràn, ó wí pé ọmọkọ́mọ tí a bá ń bá wí tó ń warùnkì yóò parun lójijì ni. Ọ̀gbẹ́ni Kúnlé Agboola.
Yes sir, pastor.
Èéṣe tí ẹ̀yin kọtí ikún sí ọ̀rọ̀ Olúwa ẹlẹ́dàá yín?
Ọ̀, èmi kò tí ì kún. Ẹ pásítọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yóò yé mi o. Kò yé mi.
Ó yé yín, ẹ ò kàn sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n ìwé mímọ́ jẹ́ kó yé wa pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ. Ní àkótán, tí ẹ kò bá lé ìyàwó yín jáde kúrò nínú ilé yìí, ẹ ò lè padà bọ̀ sípò. Bákan náà, àlàáfíà yín kò lè padà wá sí ìmúṣẹ.
Lé ìyàwó mi lọ.
Oh, peace be to those who listen to the voice of elders.
Ìyàwó mi.
Ìbùkún ni fọ́mọ tó gbọ́ o. Ajá tí ò fẹ́ sọnù, agbọ́fèrè ọdẹ. Ọ̀rẹ́ mi dákun tẹ́tí o, má kọ̀ tí ikún. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ fetí ikún. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ fetí ikún yan àìgbọràn láàyò.
Kí n lé ìyàwó mi jáde. Ìpele lọ́tà wá ilé láṣẹ ní gbé o.
Kìlọ̀kìlọ̀
Oh, listen, yára láti gbọ́rọ̀. Ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dálẹ̀ ìfẹ́. Ọ̀rọ̀ ò ṣe kó dànù, yára láti gbọ́rọ̀. Lọ́ra láti fèsì, ọmọdé kò ṣe fojú tẹ̀m̀bẹ̀lú. Oh,
Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ fetí ikún.
yára láti.
Ẹ bọ̀ ọ̀rẹ́ mi, èwo ló tún wá ṣe ẹ́ tó ṣáà ń ronú tó ń ronú bẹ́ẹ̀?
Tolú, kí ni ò tó rònú? Kí ni ò tó rònú? Kí ló ń dùn nínú ẹlẹ́wọ̀n mi tó ń lọ sí patí? Gbogbo wàhálà tó ń lọ nílé mi, ṣé wọ́n gan fẹ́ sọ pé ò mọ̀ sí ni? Ṣé wọ́n fẹ́ sọ pé ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílé mi ni? Ah ah, wọ́n dẹ̀ wá ń kọrin ilé wúrà jáde, wúrà ló ń ṣe ẹ́ lè jáde. Nǹkan orin tó ń kọ sọ́kọ mi létí nìyẹn. Even thinking about it alone is so, ó máa bà mí inú jẹ́. Ṣé mo lè ṣe ọkọ mi ni? Wọ́n ní kó lé mi jáde, kó lé mi jáde everywhere. I'm so confused and myself. Mi tiẹ̀ mọ nǹkan tí mo lè máa rò. Ṣé yẹn náà tó kí n ronú? Ẹ̀rù tiẹ̀ wá ń bà mí pé kó má jẹ́ ọjọ́ ọkàn kíkúnlẹ̀ Agboola, kó má sọ wípé ah, wúrà ọlá o, ó máa kó jáde nílé. Ìyẹn ló ń bà mí lẹ́rù.
Just like that. Ìyẹn ò lè ṣẹlẹ̀. But ìgbà tí àwọn nǹkan yẹn wá ń go to that, kí ni step tí wọ́n take?
Step kí ni mo fẹ́ take ju pé kí n máa ṣàlàyé fún ìyá ọkọ mi lọ. Mo ṣàlàyé fún ọkọ mi, ì mọ nǹkan kan, ọwọ́ mi rè funfun lẹ́lẹ́ o. Ọwọ́ mi rè funfun lẹ́lẹ́, ọmọ ni màá fi gbé, mi ò lè ṣe ẹ o. Kí ni mo fẹ́ gènù kí n ṣe ọkọ mi? Mo ti ṣàlàyé títí títí tí ẹnu mi ti fẹ́ bú, wọn ò gbà mí gbọ́.
Anyway, má bother rẹ̀. Tí condition bá rí bẹ́ẹ̀ yẹn, ó máa ń tún ní nǹkan tí èèyàn máa ń ṣe sí.
Kí ni?
Má worry, ó máa ní solution. Kí ni program ẹ nírọ̀lẹ́?
Nírọ̀lẹ́, kí ni program jẹ́rò mi? Kí n ṣetán ní shop, kí n lọ sínú ilé. Ṣé bẹ́ẹ̀ ni tínú ìbádùn ló máa náà fẹ́ wọ̀ gbòòrò tó máa dàgbòrò rú? Mi ò rí gbòòrò dàrú, ilé ni mo wà.
Anyway, tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, a jẹ́ pé o máa rí mi lé nírọ̀lẹ́ nìyẹn, so that a máa débi kan.
Ah, ọ̀rẹ́ mi aláṣìírí, ọ̀rẹ́ mi aláṣìírí, wàá mú mi débi kan. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Ọlọ́run á dúró tì wọ́n náà.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Ilé ò ní dàrú.
O ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Ah, jẹ́ kí n dúpẹ́.
Because tójú bá ti ń pa méjì ọ̀rẹ́, gbogbo wa lè jí dé jí ń pa.
Ah, jẹ́ kí n dúpẹ́, mo mọ̀ ọ́ lóore ni. O ṣé, máa wá, máa wá, o ṣé gan ni.
Anyway, kó rí mi rọ̀lẹ́ dẹ̀. Ọlọ́run aṣọ. Alright.
Rárá sà. Kóredé, Tóbi, ẹ wá gbóúnjẹ yín sórí dáínì. Ṣé ẹ̀yin ọmọ dádì lẹ́ẹ̀kọ́ lẹ́ẹ̀jẹ̀ mọ́? Ara dádì ọ̀yà.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń sọ báyìí, ṣé irú ìbùdó báyìí oúnjẹ wa ṣe jẹ? Ara bàbá èèyàn yá ẹ expect kó oúnjẹ lọ. Báwo lóúnjẹ ṣe fẹ́ lọ? Oúnjẹ lè lọ náà.
Àìlọ jẹ́ńjẹ yín, ara dádì ọ̀yà. Ẹ ǹlẹ́ dádì. Dádì, mo fẹ́ rí yín ni o.
Torí ọmọ yín tó sì wà bí bóyá kí n padà wá.
Bíbí àwọn ọmọ mi ni bá mi sọ̀rọ̀ tó bá fẹ́ bá mi sọ̀rọ̀. Báwo bí àwọn ọmọ mi ni.
Bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kanná. Ipò tí mò ń rí yìí kò dùn mọ́ èmi gangan nú, nítorí pé bí ìgbà tèmi gangan làárẹ̀ ń ṣe lórí. Wọ́n ròyìn babaláwo kan fún mi ní ìlú òkè, wọ́n ló gbóná ju aṣarun lọ. Mo fẹ́ kó náà tó wá dán sí ọwọ́ rẹ̀ wò. Bàbá aláàfáà títí ẹ̀ ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, òun náà lòun ọ̀ wà gbọ́n tí màsìkò tí ẹ pè é kọ́ wá rí yín.
Ládélé, wọ́n lọ gbé bàbá kan wá láti ìlú òkè wọn. Àáfàá tó mú wá bíbá yìí, rábà náà ló kàn ń sọ. Ó ní ká léyàwó lọ. Owó tó wọ yá tó lóun máa ṣe ètò àdúrà kan, òun padà bọ̀. Ó ti sú mi. Tó bá lọ gbé bàbá kan wá láti ìlú òkè ń sìn yìí, tó náà bẹ̀rẹ̀ sí sọ kátàkátà, Àkànní náwó náà ni. Jẹ́ kí bàbá ìlú òkè máa gbé ìlú òkè. Fi ilẹ̀ má mú wá.
Jẹ́ kó wá. Jẹ́ kó wá.
Tóbi, ọ̀rọ̀ yìí ò yé ẹ, ọ̀rọ̀ yìí ò yé yẹn.
Daddy, nǹkan tí bàbá Ọládélé sọ, ẹ kí àáfà yẹn wá. Ṣe ti bọ́, ẹ̀yin náà lè sọ pé ìwàkúwà la máa ń wá nǹkan tó bá sọnù. Ṣe understand? Ẹ kàn sọ fún àáfà yẹn kí wọ́n wá, kán tún wá try effort wọn.
Àwọn ọmọ mi kò jẹ́ kó wá. Nígbà táwọn ọmọ ti sọ pé kó wá bọ̀ yẹn.
Ó yé mi, ó yé mi. Ẹ jẹ́ǹjẹ yín o, ẹ lọ jẹ́ǹjẹ yín o, oyin oúnjẹ yín wà dání o, ẹ má tó bẹ́ẹ̀ kọ́ oúnjẹ lẹ́ o, ẹ lọ jẹ́ǹjẹ yín o, Tóbi.
Kọ́lá tuntun yín náà ṣe sà.
Daddy will be alright.
Afọládélé, ẹ ṣe gáfárà fún mi díẹ̀. Kó wá tó di pé mo lọ, ẹ rí pé ẹ fojú kàn mí o, ọ̀rọ̀ wà.
Ó yé mi.
Ẹ káàbọ̀. Afákúnlé, alimul ghaibi wa shahadati wa rahmanir rahim. Ọlọ́run nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́ni nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ bí èso Ọlọ́run. Òun lọ́mọ kọ̀kọ̀ lọ́mọ gbangba. Ẹni tó fi ń ju ẹ̀dá lọ nìyẹn. Àtàfáà ni o, àti wòlíì ni o, àtàwọn babaláwo, kò sẹ́nìkan náà lórí ilẹ̀ tọ́lọ́run ò jùlọ. Òun lọ́mọ gbangba lọ́mọ kọ̀kọ̀. Kò sẹ́nìkan tó lè bá Ọlọ́run jó kọ bẹ́ẹ̀. Nígbà tí mo kú òun bíi, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣègbìyànjú lórí ọ̀rọ̀ yín. Mo ṣègbìyànjú, mo ṣe istiara, ṣùgbọ́n nínú nǹkan tí mo rí nínú istiara yẹn, ó ní pé ìyàwó yín kò gbọ́dọ̀ kú làkàtà yín. Bẹ́ẹ̀ ni ó yà yín lẹ́nu.
Ẹ wà nínú àwọn tó sọ pé ìyàwó mi ni kí n lè lọ.
Ọlọ́run ni bọ́lá ṣe máa ń fàjùlọ ọmọ ìdí ènìyàn náà. Nígbà tó náà bá fi kàn án, ojú tá a fi wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àáfàá ni, pásítọ̀ ni, babaláwo ni, à ń gbìyànjú ni. Ọlọ́run nìkan lọ́ba tó nímọ̀. Ìyàwó yín bí mo ṣe ń sọ yìí kò gbọ́dọ̀ kó làkàtà yín. Ihun tí ó bàjẹ́ yóò ju tó ti bàjẹ́ lọ tẹ́lẹ̀ o. Ọlọ́run ṣamọ̀nà yín pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n fún yín ládùúrà kan. Àdúrà tí mo fẹ́ fún yín, ẹ ṣe pẹ̀lú ògo Ọlọ́run, ẹ rò náà àbáyọ. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Ẹ wà máa pè tẹ́lẹ̀ mi. La ilaha illa anta subhanaka subhanaka inni kuntu minadh dhalimin. Tẹ́ ẹ bá ti lè máa wí kẹ́ fi bẹ lọ́hùn pẹ̀lú ògbó Ọlọ́hun, Ọlọ́run ṣàánú yín, gbogbo àjàgà yín Ọlọ́run kàkó lẹ̀. Ọlọ́run ṣe dáadáa fún yín, Ọlọ́run bá gbàdúrà yín. Ẹ má gbàgbé, ẹ má wí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí ta kókó, ó kọjá òye ènìyàn o.
Insha Allah. Wala wala la hawla wala quwwata illa billah aliyyu al-azim.
Àfi kélédù tó mọ̀rẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí o.
Afọládélé, etí yín mélòó?
Méjì ni.
Ẹ gbọ́dọ̀ finú lílẹ̀ lọ́la. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ gbọ́dọ̀ finú lílẹ̀ lọ́la. Torí tẹ́ bá fẹ́ jẹ́ kí àjálù tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ sí yín àti àjálù tó ń bọ̀,
Kó sílẹ̀ sí ẹ̀fínú lélẹ̀ lọ́la. Ẹ gbọ́, ṣe ẹ gbọ́?
Lọ́dọ̀ ọ̀gá mi.
Bẹ́ẹ̀ ni, ẹ ti tè ìgbọràn ọ̀sán ju kìnìún lọ. Ẹ gbọ́, ẹ gbọ́.
Àdìtú lọ́rọ̀ yìí ó ẹ̀ máa sẹ́ni tó yẹ o.
Inú ilé ilẹ̀ lọ́la kí la ti pè yìí.
Àdìtú lọ́rọ̀ yìí ó ẹ̀ máa sẹ́ni tó yẹ o.
Kòrèdé ẹ̀ lè má ta kínní kò jí ẹ kàwé mọ́. Ẹ wá ti kó sí lórí ẹ máa ta ni. Gbọ́, kí ló ṣe ọ́? Kí ló mú ọ létí? Kòrèdé, etí ẹ̀ ń ṣẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀. Ṣé wọ́n bá ń bẹ́ẹ̀ ni?
Èmi ò rojú àpá ń bẹ́ o, ẹ̀jẹ̀ ní jáde níbi etí rẹ̀ yìí o. Ó tiẹ̀ mọ̀ ní sàn sẹ́gbẹ̀ẹ́ etí ẹ̀ yìí, ṣé kò sì dùn ọ́?
Kò dùn mí.
Kí ló ṣe ọ́? Kóredé, Kóredé, Kóredé! Ah, nǹkan wà ní bàbá kúkú. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀ aláàlẹ́ o. Kóredé ni o, etí ẹ̀ ní sẹ́jẹ̀ o.
Ọlọ́dẹ sókun ní sọ̀rọ̀ títí.
Kò tà ní níṣẹ́ ló tẹ̀ tí mo rí tí etí ẹ̀ sẹ́jẹ̀ nísìn.
Akọ̀rẹ́ etí ló ń yẹ̀jẹ̀ yìí.
Ọládélé. Dádì.
Ha! Akọ̀rẹ́ Akọ̀rẹ́ Ẹgbẹ́dájì, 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 dádì,
Dádì. Kóredé, ọ̀rùn mọ̀rẹ́. Lẹ́àdí, Lẹ́àdí, ìbí wọ là ń pè.
Mọ̀dá yín lọ tí ò sí.
Etí ẹ̀ mélòó?
Méjì.
Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń fẹ́ sọ nǹkan kan fún ọ ni. Ìfẹ́ tí mo ní lọ́jọ́ ń fẹ́ ṣe léyìí o. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́sàn-án ni ó fẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n báyìí iná ti dójú lórí kókó o. Ọgbọ́ láàárọ̀ ọ̀la èmi ń kú bí. Bẹ́ẹ̀ ni kọ́ má jẹ́ pé dùgbẹ̀dùgbẹ̀ tí mì lókè orí wa ní ọ̀padà wà á jálé.
Ọlọ́mọdé rẹ̀ ru ẹlẹ́rù láyé mi.
Tó lọ jẹ́ kí n sọ fún ọ, mẹ́nu mọ́ o, má bẹ́ẹ̀ nìkan kan sọ o.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ̀yin lèmi ń wò, ẹ bẹ́ẹ̀ lẹ́mí mi dé kẹ mọ̀ pé olúwa rẹ̀ ọyọ yín lẹ̀, mo fi sẹ́lẹ̀ ni. Nígbà tẹ́ sì dọ́mọ́ takú kí n má fi ibi sólóore, n gbọ́dọ̀ fi yín lẹ̀ níbi kí n pé wọ́n wá lọ. Bọ́ bá ti yé eégún yín, ó ti yọ ọ̀rẹ́ tèmi náà ni.
Ó ti yá mi wò, mẹ́nu mọ́ o, mẹ́nu mọ́ o, má jẹ́ nìkan kan àárọ̀ ọ̀la.
Mẹ́nu mẹ́nu. Ẹ ṣeun, ẹ lè pín yẹn pín o. Ṣàkéwù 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 ṣàkéwù.
Ah! Líà Líà.
Ètí ìsinmi kìíní rẹ yìí.
Ah! Ilé sinmi alẹ́ ni fúláwà máa gbomi.
You are cooking yourself for the fire. Mo jẹ́ sọ kankan kan fún ọ.
Kí ni?
O ti ṣẹlẹ̀.
Kí ló ṣe?
Babaládélé ẹni àwa bá mi ní ìsìn.
Ẹ
Babaládélé láàárọ̀ ọ̀la làwọn fi ṣẹlẹ̀ nínú ilé yìí.
ọ̀gá náà dúró ni.
Ọ̀gá dáa dúró bò ọmọ tí wọ́n sọ ni wọ́n ní ṣé gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ náà lé gbogbo àjálù burúkú yìí sáfì ọjà lùwà lórí mo lọ́lọ́ mọ́jẹ rẹ̀ wẹ̀lẹ́rù wọ́n wá láwọn ò fi ṣẹlẹ̀ lọ́la à ń lè mí sí dúró wò tó ti yọ nísìn tí ó bá ti di ọ̀la ní ilẹ̀ mọ́ láfẹ̀mọ́jú.
Ọlọ́mọ jẹ̀rí o.
Ẹ̀dẹ̀ yá ọlọ́fà náà ń pè mí.
Ẹ kí lèmi náà máa ṣe? Lálùpọ̀n yá fẹ̀sọ̀ ń pè mí náà.
Bó ti jẹ́ nu wo ọlọ́dà
Peace be to those who listen to the voice of elders. Ìbùkún ni fọ́mọ tó gbọ́ o. Ajá tí ò fẹ́ sọnù, agbọ́fèrè ọdẹ. Ọ̀rẹ́ mi dákun tẹ́tí o, má kọ̀ tí ì kún. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ fetí ikú. Kìlọ̀kìlọ̀ ń kìlọ̀ fetí ikú yóò
Wá wá torí bó o ṣe ń ṣe yìí ni kọ́ ọ máa ṣe o. Tí ẹ bá ṣe dáadáa tó o máa ṣe sí mi nínú ilé yìí, ìní ó jẹ́ kí n máa sọ ọgbọ́n tí wọ́n fẹ́ sọ fún ọ yìí o. Ẹ̀bà tó o máa fún mi lérí oúnjẹ mi torí wọ́n ní má sọ fẹ́ nìkankan, ṣùgbọ́n sọ fún ọ ọlá àánú kan tó ń lò iná ni o máa lò.
Ń sọ Sákíọ̀sì.
Àjálù tí ń ṣẹlẹ̀ nínú ilé, gbogbo ohun tí ń ṣẹlẹ̀ orí tọmọ tó kú lọ́sàn-án, àkúfà ló kú rẹ o. Wọ́n ní tí kú wọn bá bounce back báyìí gbàá orí ìta ni gbogbo wa ẹ̀ ń bá dúró ni, téèyàn bá dúró tí kú bá ka mọ́ ó ti lọ.
Ó bá lórí ẹ.
Àti Babaládélé àti Líadì àtẹ̀mí tó ń wò yìí, fẹ̀sọ́ ti ń pè mí lálùpọ̀n eré wo ìdajì ló ń kálukú lọ, ìwọ nìkan ni ó kù, èmi ò sì fẹ́ kó kù wọ nìkan, inú jẹ́ kí n máa sọ fún ọ o.
Zákíọ̀sì, Zákíọ̀sì, láìdí lọ.
Líadì ọ Mo sọ̀rọ̀ àfa sọ̀rọ̀ òjò òjò kú ọmọ pẹ̀lú ọlọ́sẹ̀rí rẹ̀ àti gbogbo wọn àti bàbá dírẹ́fà àti Ládélé. Ó kálukú alẹ́lẹ́ kọ́sẹ́ tó dúró. Jẹ́ kíkú ọkọ ọmọ bíi kò sí tọ́kàn mi Sákíọ̀sì ní ọmọ mi.
Ìgbọràn máa sàn jẹ́ bọ́ ríru. Kìlọ̀kìlọ̀ ẹ sọ fún wọn. Ẹ sọ fún wọn. Kìlọ̀kìlọ̀ ẹ sọ fún wọn o.
Ìyáàdí kó kọ́kọ́rọ́ wọn lẹ̀ o, àgádágodo rèé o, kó kọ́kọ́rọ́ wọn lẹ̀ o.
To the voice of elders, ìbùkún ni fọ́mọ tó gbọ́. Ajá tó fẹ́ sọnù, agbọ́fèrè ọdẹ. Ọ̀rẹ́ mi dákun tẹ́tí o.
Sákíọ̀sì, Sákíọ̀sì, Sákíọ̀sì.
Lè àdí ògiri létí bó ló ṣe jẹ́.
Ó ní ọlá fún ọ, ara fún.
Ara ló rò fún mi.
Ara ló rò fún. Lè àdí èsèyàn ọmọ ádámọ̀, ọmọ ádámọ̀, ọmọ èèyàn, ẹranko ní ọ̀gbádùn.
Ẹ yà lọ́nà ẹ jáwọ̀ fún ẹ lọ.
Ẹ lè kúrò ní o.
Kí wá kú ni.
Ẹ lè kúrò ní o.
Níbo?
Yọ dàbí pé èmi mọ ṣọ́ọ̀ṣì ìwọ ní o.
Wo ẹ̀wọ̀n sáyẹn kí n kọ́. Bàbá ẹ jẹ́ kọ́kọ́ jẹ́.
Ó ṣe kọ́kọ́ jáde. Kú keje wọn kọ́kọ́ lọ, á tẹ̀lé wọn.
WhatsApp dot com. WhatsApp.com ni.
Jẹ́ wọn kọ́kọ́ lọ.
Mọ́kò bá wà, mọ́kò bá wà, mọ́kò bá wà, mọ́kò bá wà.
Ẹ̀kọ́ kéré bí sẹ́sẹ́. Kálukú ọjà bọ́ta ní níbo.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o. Ìfẹ́ àfẹ́jù ò dáa, àwẹ̀ rọra ṣe o.
Gbogbo àwọn ọmọ ìwà wà kẹ́.
Ìfẹ́ àfẹ́jù ò dáa, àwẹ̀ rọra ṣe o.
Wọ́n wà lọ.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
I don travel all over the world, oh. I don search all over the world. I've traveled all over the world, oh. I've searched all over the world, oh.
Ọ̀gá mi, ẹ má bínú wípé mo ṣe irú ohun tí mo ṣe yìí, kì í ṣẹjọ́ èmi náà. Ohun gbogbo yé Ọlọ́run. Ọlọ́run á dá ìkólọ yín padà o. Ọlọ́run á fún yín ní àlàáfíà tó péye. Ó dàbọ̀ sá. Ọládélé Ọ̀pálẹ̀yẹ Ọládélé. Zacchaeus. Zacchaeus.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
Àti
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o. Ìfẹ́ àfẹ́jù ò dáa.
Liadi.
Ìfẹ́ àfẹ́jù ò dáa. Àwẹ̀ rọra ṣe o. Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
Zacchaeus.
Rọra ṣe o, rọra ṣe o, rọra ṣe o.
I don travel all over the world, oh. I don search all over the world. I've traveled all over the world, oh. I've searched all over the world.
Liadi.
There is no other love but agape love, oh. Any other love, oh, na counterfeit.
Liadi.
Na me be your mama, I no fit share you with anybody, oh. Na me be your wife, oh. I no want your siblings to come.
Zacchaeus.
Na which kind love be that, yo? Ewo, na counterfeit. Ohun gbogbo tá a bá ń ṣe o, kò gbọ́dọ̀ pọ̀ láàpọ̀jù. Ìfẹ́ afẹ́jù ń kọ́ o, na counterfeit. Oya, hey.
Anybody tó bá fẹ́ wọlé á lè wọlé. Since tí ò sí gate man, tí ò sí gardener, tí ò sí anybody. Àbí? Liadi! Ayé yìí máa le o. Àṣé ọwọ́ epo lásán lọmọ aráyé lè báyàn lá. Wọ́n lè báyàn látẹ̀jẹ̀. Kí ló wá tí ìṣẹ̀lẹ̀ sí mi tí ò ṣẹlẹ̀ sẹ́ni kankan rí? Tí gbogbo wọn dẹ̀ wọ́n desert me, everybody dẹ̀ lọ. Ó fi mi nìkan sílẹ̀. This is not too good.
Ìṣọ̀lá ooo. Ìyẹ̀rú ọ̀kín ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abíṣújọ́ kọ ìjàkadì lóru ọ̀fà, ọmọ ìjà kan ìjà kan ìjà kan èyí tí wọ́n jà lọ́fà lọ́jọ́sí, ó ṣojú ebè láàlá, ó ṣojú póró nínú oko, ìbáṣojú ọlọ́kọ ìbá làwọn o. Ọmọ akẹ́rù akẹ́rù tí ń mọ bí òkú ọ̀pẹ, amọ̀kòkò tí ń mọ̀lẹ́ àmọ́ ọmọ láre, ọmọ búure ikọ̀ ò gbọ́dọ̀ jù kọ́ bí kò bá jù kọ́ bí kò bá jù wọn ò kọ́ bá ní kóru wọn lóró lọ. Alùkọ́sọ ẹlẹ́fà àgbèjé, alùbẹ̀m̀bẹ̀ ẹlẹ́fà wọn àgbẹ̀ ẹ̀fà, alùkòrò jìgbẹ́ ẹlẹ́fà wọn àgbẹ̀ ẹ̀ẹ́dógún nílé ọ̀làlọ́mí ọmọ abíṣújọ́ kọ ọmọ òsínlẹ̀ ọlọ́lọ́mí pẹ́pẹ́ mo kúnlẹ̀ mi òbí ọlọ́jọ́ nú ọlọ́fà ló lọ́fà ooo, ọlọ́fà ló lọ́fà nílé ọ̀làlọ́mí ọmọ abíṣújọ́ kọ ìjàkadì lóru ọ̀fà. Mo gbọ́ pọ́pọ́ ṣẹlẹ̀ lọ́fà lọ́jọ́sí, òkápó òkadà òkẹtù òkọta wẹ́wẹ́ òkọdà sínú ìbọn òmùra owó ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́lọ́mí ni kì í ṣe nínú ìran bàbá tòun. Mo gbọ́ pọ́pọ́ ṣẹlẹ̀ ló fà lẹ́lẹ̀ èkejì, òkápó òkadà òkẹtù òkọta wẹ́wẹ́ òkọdà sínú ìbọn òmùra owó ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́lọ́mí kì í ṣe nínú ìran bàbá tòun. Òtún gbogbo ó ṣẹlẹ̀ ló fà lẹ́lẹ̀ ẹ̀kẹta, òkápó òkadà òkẹtù òkàtà wẹ́wẹ́ òkọdà sínú ìbọn òmùra owó ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́lọ́mí ní kì í ṣe nínú ìran bàbá tòun. Daddy,
It's okay. It's okay.
Daddy, ẹ kì í ṣe báyìí ṣe ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má fi mí sínú ìyà ayérayé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Daddy, ẹ jọ̀ọ́. Mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àléyàn kókó. Kò séyàn kókó fún wa máa fẹ́ nìkan. Ìṣọ̀lá, ẹ dìde jọ̀ọ́. Daddy, ẹ wojú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àdìtú lọ̀rọ̀ yìí ó ẹ̀ máa sẹ́ni tó yé o. Àdìtú lọ̀rọ̀ yìí ó ẹ̀ máa sẹ́ni tó yé o. Ọ̀rọ̀ yìí ta kókó, ó kọjá òye ènìyàn o. Ọba rán ni níṣẹ́, odò ọba kún o. Iṣẹ́ ọba rẹ̀ máa ṣe é kọ́ o. Ọ̀rọ̀ yìí ta kókó, ó kọjá òye ènìyàn o. Àfi kélédù tó máa rè bá wa tàn mọ́lẹ̀ sí o.
Báwo lára tó bẹ̀?
Ó ti ń lọlẹ̀ díẹ̀.
Ìyá àjẹ́ tó ń gbé nínú ilé yìí dà?
Èmi náà gbọ́ tí lọ lọ.
Mo ní
Ìyá àjẹ́ tó ń gbé nínú ilé ìdá.
Pariwo yẹn.
Èrò ariwo wa ni.
Ìyá àjẹ́ tó ń gbé nínú ilé ìdá.
Ah!
Ẹ daddy, ẹ farabalẹ̀, kò sí nǹkan kan, ẹ ṣáà rọra jókòó bẹ́ẹ̀ yẹn. Àrùkù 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 wọjà mátà ajáfẹ̀yìn ẹgbẹ́ mi tẹ́lẹ̀ kí n máa lọ tẹ́lẹ̀ máa ṣe àtìlẹ́yìn fún mi. Ẹ má padà lẹ́yìn mi o, kẹjẹ kó jú mi ṣe. Ìyá, ẹ máa wí.
Ẹ wá gbà mí. Ebi ọ ṣàlàyé pé kí n sọ nǹkan tó bá sì ní sọ, a máa ṣe pé mo pilẹ̀ bọ́ jíjà pé mo ní sọ nǹkan kan. Bó ṣe ń wò mí, mo jìyà pọ̀ lórí Lákúnlé. Mo jìyà pọ̀ ọmọ mi ó tó dọmọ kó tó jẹ́yàn bó ṣe ń wò yìí. Ń gbọ́. Lójijì lọmọ mi bá rè fẹ́ yàwó. Sórí gbà wọn bá fẹ́ jáde, wọ́n àbá dúró ọ̀bẹ kalẹ̀ ni. Sórí gbà wọn bá dé, pákéjì wọn kò dé o. Pákéjì yọ pọ̀. Wọ́n bá kó pákéjì dé, wọ́n mọ̀ dúrọ́ọ̀bù ẹrù kalẹ̀ báyìí. Wọ́n mọ̀ dúrọ́ọ̀bù ẹrù kalẹ̀ báyìí. Wọ́n sọ ṣe báyìí. Kí n máa fẹ́ ṣe? Ọmọ tó sì ń wò yìí, a máa ṣe pé ọmọ ìgàn ló pilẹ̀ wo orí ọ̀la wá ni. Bó ṣe ń wò mí o, ìkúnlẹ̀ márùn-ún nínú ìkúnlẹ̀ tí mo ní o. Mẹ́ta kú, ó kù méjì, méjì tó kù. Wọ́n á rí i pé bó lọ̀rọ̀ àṣẹ ń rí i. Mo wá lọ wẹgbẹ́ nítorí Lákúnlé yìí. Nígbà mo dénú ẹgbẹ́ ni ẹ bá sọ fún mi pé èmi ń kọ́ o, tí n bá fẹ́ kọ́ ọmọ yòó níláárí. Àfi tí n bá lè ra ayé gbé fún èyí àbúrò yóò lọ fún ẹ̀gbọ́n rẹ̀ tí n bá fẹ́ kó níláárí. Mo ní sẹ́yìn ò ní. Kò múra bá mú kúrò lọ́nà. Ẹ jẹ́ ọ̀nà lọ́ba lọ. Lọ́lọ́ba gbé mi tí í ṣe dé. Lọ́mọ mi bá bẹ̀rẹ̀ sí ní owó. Lórí a lówó bá yanu wa. Ọmọ mi wá níláárí tán. Obìnrin burúkú ní kí n fò kí ni sọ. Lórí fò kí ni sọ lónìí kò ní jẹun ọmọ. Bó ṣe wọ ọmọ mi, inú ilé ni wọ́n wà. Yàrá tí n bá jókòó sí báyìí lọmọ mi ó gbóúnjẹ wá fún mi. Ó fẹ́ràn mi bí ojú. Ní ìsìnjẹ ní gbóúnjẹ wá fún mi. Mọ́mì, kí lè fẹ́? Òun lọ́mọ fúrúùtù tí mo fẹ́ràn. Níjọ́ kínní burúkú ti dẹ́kọ̀ jẹ̀ǹjẹ̀ mọ́. Ní àbájọ́ màmí ó gbóúnjẹ fún mọ́. Nígbà tí ẹ bá pè mí lẹ́bàá pé màmá tó dá yín ní o, orí tébù ọ̀kan o, orí dẹ́ẹ̀sì ni wọ́n gbóúnjẹ mi sí. Nígbà ń bá wo orí dẹ́ẹ̀sì tí wọ́n gbé sí ń bẹ́ o, gbígbé yẹn tí oúnjẹ sájà lẹ́nu, oúnjẹ tí ó gbé bẹ́ẹ̀ fún. Tí n bá ní ẹ dákun ẹ bá ń gbé, ẹ bá ń tan tẹlifíṣàn yìí, ẹ bá ń gbé eré Yorùbá sí kí n gbádùn rẹ̀. Ọmọ burúkú yìí ni wọ́n bá gbé tẹlifíńdò sí. Ni wọ́n bá mọ́ ọ̀fọ̀ fẹ́rẹ̀ fẹ́tẹ́ kí mo gbọ́ tí ń wí o. Wọ́n kàn lajú lẹ̀ báyìí níbi òkú tí ọlọ́mọ láyé. Kò sí nǹkan kan tí mo gbọ́ tí ń wí. Yóò sì dùn mọ́ ni yóò máa ṣe báyìí, ni yóò máa ṣe báyìí, ni yóò máa sọ báyìí, ni yóò máa sọ báyìí. Èmi ní ń gé òun o, èmi ní ń gé òun o. Mo sá ń wò. Nǹkan ńlá. Ìfẹ́ tí mo ní sọmọ mi ò jẹ́ ń lè sọ̀rọ̀. Ń bọ̀ wá ìyá máa rí pé ìyá mi ń jẹ mí yìí. Kí ni ń á ṣe? Bọ́kà tó padà lọ nú ẹgbẹ́ mi. Láwọn dènú ẹgbẹ́ mi ní. Etí yín mélòó ẹ gbà mí? Ẹ ń bá máa rẹ mọ náà ní máa pọ̀ mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyá yìí ń jẹ mí pọ̀. Ìyàwó ọmọ mi ò jẹ́ ń gbádùn ọmọ mi. Ní ẹ bá ní òbúrú kí ni mo wá fẹ́ kàn sí? Mo ní ẹ jèrè. Ẹ bá ń gbọ́ lálọ́ rẹ̀. Kẹ́ ẹ bá ń gbèsè lé lọ. Ní ẹ bá gbọ́ lálọ́ rẹ̀. Mo ti wá fọkàn sí pé tí a bá ti gbà lọ rẹ̀ tí ò sí nǹkan kan mọ́. Kíní burúkú yọ lọ. Kọ̀mọ́lẹ́ o. Lòkú gbẹrẹ̀ bá dàkítọ́lá takú. Ní ọba débi kankan wọn ní dáṣọ.
Alára pé kí ló dé tó jẹ́ káwọ́ fìpàkọ́ awo lélẹ̀? Èmi ló dé tó ń pè wá gbèjègbèjọ.
Ẹ̀yin ìyá wọn ò dédé pè yín. Igbá alẹ́ awo, awo ní ṣe. Awo ilé awo pàápàá awo ni. Mo torí kí n má bàa dalẹ̀ yín, ó ní mo fi báyìí fọ̀pálámbá mo ti ṣẹ̀kẹ̀tẹ̀. Mo wá torí kí n má bàa dá lákìsà, ó ní mi sá wọlé aláṣọ. Ẹ dákun kí ló wá dé? Kí ló dé? Kí ló dé ọ̀tọ̀ ni tí mo ní ẹ ṣe fún Kúnlé? Mo ní kẹ́ ẹ gba ọlá àtọ́ lọ́wọ́ Kúnlé. N ò pé kẹ́ ẹ pa Kúnlé. Ẹ ti fẹ́ pa Kúnlé.
Alára pé
Ìyá.
ṣọmọdé awo ni ọ́ ni?
Rárá.
Awo ò kí ń dalẹ̀ awo. Lákúnlé ọmọ rẹ, awo akọ́là fàìsàn sílá.
Ìrònú gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, òun ló fàìsàn sí Lákúnlé ọmọ rẹ lára o.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bọ́mọdé bá sádọ̀gbà, ó di dandan kó gbọ́ ọgbà. Mo ti sádi yín, ẹ gbà mí, ẹ má jẹ́ òkú.
Alára pé nígbà tí wọ́n ní èsọ̀mọ èké èsì ìṣọmọdé àwo ládùúrú gbogbo àjálù tá a fi ṣe owó tán, oríṣiríṣi nǹkan ṣe é. Ṣebẹ́ lẹ́ran ara ni bóun ni ò ṣe ní ṣàìsàn n tó fàìsàn fún un. Àmọ́ nǹkan tó dá mi lójú tàdá ni wípé kò sí bí àìsàn náà ṣe lè ṣe Lákúnlé ọmọ rẹ tó, kò lè mẹ́mí rẹ̀ lọ o.
Bẹ́ẹ̀ni, kò lè kú.
Kò lè mẹ́mí rẹ̀ lọ. Ìdùnnú ọkọ mi o, ẹbí mi dà láàrin ọ̀rọ̀ wọn bá yọ pàtíkúlà tèmi fún mi ń bẹ, yọ pàtíkúlà mi fún mi nù tí ń bẹ ńlẹ̀ o.
La ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam.
Síbẹ̀síbẹ̀, ó sì kú. Ẹ̀yin náà sọ tẹnu yín.
Kí ni mo ṣe? Kí ni mo ṣe gan-an? Ah ah. Kí ni mo ṣe téèyàn kan ò ṣe? Gbogbo àwọn tó ń ṣáájò fún ọkọ mi, wọ́n sọ fún pé èmi ni mò ń ṣe. Ṣé mo lè ṣe ọkọ mi ni? Ọkọ mi tí mo fẹ́ràn, tí mo nífẹ̀ẹ́ sí, tó jẹ́ pé ìfẹ́ ẹyẹlé ló wà láàrin èmi àti ẹ̀. Wọ́n wá ń kọ orin lé ìyàwó ẹ̀ jáde, lé ìyàwó ẹ̀ jáde, lé ìyàwó ẹ̀ jáde sí létí. Ta ló lè gbà yẹn? Ọkọ tèmi tí mo fẹ́, tí mo gbé àpótí wá sínú ilé ẹ̀, tí mo jókòó báyìí, wọ́n wá ní kí n jáde. Kò sí ẹni tó máa lé mi nídìí ẹrù mi. Ìfẹ́ tí èmi àtọkọ mi jọ yìí, ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Bí òjò ń rọ̀, bí ìjì ń jà, ilé ọkọ mi báyìí mo máa jókòó sí. Èmi náà dẹ̀ rò pé kí ni mo lè ṣe. Ọ̀rẹ́ mi aláṣìírí, kí ni mo rántí ẹ̀? Ah, mo rántí ọ̀rẹ́ mi aláṣìírí, òun ló mú mi jáde.
Ọ̀rẹ́ mi, wàá mú kan nínú ẹran méjèèjì tó wà lọ́wọ́. Wàá ṣàdúrà sí tó bá ṣe tán kí n tẹ̀lé so that wàá jẹ. Gbà ó.
Tinú ṣe bó sọ pé kí n wá nírọ̀lẹ́ pàjọ fẹ́ débì kan ni mo dé wá débì báyìí sí òun fi kíní ilé mi lọ́wọ́ pé òun ni kí n jẹ́. Ṣé tí má ti wá délé, ṣé problem ti wá solve nìyẹn ní? Jẹ́ ká lọ.
Why are you stressing yourself? Bí mo ṣe kúrò lọ́dọ̀ ẹ̀, torí nǹkan tó bá mi sọ yẹn ó ká mi lára gan. Èmi ti jáde, step tí mo rò pé àjọ fẹ́ take yẹn, èmi ti lọ gbé ìgbésẹ̀ lórí ẹ̀. So nǹkan tó máa fi soft tí wọ́n fún mi yẹn, ó ní mò ń introduce sí ẹ.
So tí mo bá ti jẹ kíní yìí, ọkọ mi ò ní lé mi kúrò nílé mi?
Kò ní sí any problem mọ́.
Ok. Ọkọ lé mi kúrò nídìí ẹrù mi o, ọkọ lé mi kúrò nídìí ẹrù àpótí mo gbé wá síbẹ̀. I love my husband, solve all my problem.
Tètè jẹ́ torí ó sì kù nǹkan míì tó fẹ́ jẹ. Obì lélẹ̀. So wàá mú kan bẹ́ẹ̀ dẹ̀, wàá tún ṣe prayers ibi tó kù.
Má tún jòbí náà.
Ẹ nà án.
Ọ̀dà òbí ó ní kí n jẹ́ o, ṣàánú mi, jẹ́ káyé mi wà òkè o, jẹ́ káyé mi wà òkè, má ìkókó mi lé mi jáde o. Gbogbo àwọn tó ń parọ́ mọ́ mi tí mi ò nǹkan tí mi mówó tí mi ò mọ ẹ̀ṣẹ̀ tó sọ pé mi ni mo ń ṣe. Kí n pẹ́ nílé ọkọ mi, kí n dógbó síbẹ̀, kí n darúgbó, kájọ máa fi ọ̀pá tẹ̀lé ni mo fẹ́.
Orógbó lélẹ̀. Wàá ṣe prayer sóun náà, wàá jẹ.
Ṣé bẹ́lẹ̀ tó máa sọ pé ó máa ń korò yẹn lélẹ̀ báyìí?
Mi ṣá lè fún ẹ ní nǹkan jẹ, trust me now.
Ah, ọ̀hún olóhùn ṣé bí wọn náà rí dààmú mi báyìí lórí ìkúnlẹ̀ Agboola ní tí mi mówó tí mi ò mẹ̀sẹ̀ oríṣiríṣi ló kàn ní kí n máa jẹ́ tí jọ̀gbọ̀njọ̀ kí n tún jorógbó orógbó tó máa ń korò. Ah, ṣàánú mi, I love my husband very much, I love him die. Jẹ́ kí èmi àti ẹ̀ka wà títí títí títa lẹ́ni o, ká máa fọ̀pá tẹ̀lé báyìí tá máa fi darúgbó ni. Nobody move me out of my house. Mo gbá pò tí wá sílé ọkọ mi ni, ṣàánú mi o.
Anyway, ìgbà tó ti jẹ́ tán sìn, wàá wá máa lọ́lé.
Mo ti di everything ti wá pé kí n máa lọlé.
Everything ti wà sọ.
Ọmọ agbádìí ẹ̀ta kánkán. Àṣàdé. Ọmọ agbádìí ẹ̀ta kánkán. Àṣàdé.
Ọmọ agbádìí ẹ̀ta kọ́kọ́.
Ọmọ agbádìí ẹ̀ta kánkán. Tinúọlá,
Ó yèyé.
bó o ní àlejò tó ń wá sínú ẹgbẹ́ wa ṣe jẹ́?
À, ẹ ṣeun yèyé. Ó wá sádi yín ni. Ó fẹ́ kẹ́ ẹ gbà ọ́n. Yèyé ọmọ ló sì máa ń gbọmọ. Ìrùkẹ̀rẹ̀ ló ń gbọmọ Ọ̀rúnmìlà.
Àwa lè gbélé yìí.
Èmi ló dé.
Èsè nú ẹgbẹ́ yìí, ibi tí mo wà, A lè gbà.
Alára pé kí ló dé tá a fi ní lè gbà á?
Ní à.
Alára pé, Alára pé.
Olórí.
Kin rena mun hankali. Kin rena mun hankali. Ó jọra ẹ lójú.
Ẹ dákun, olórí.
Kamar ni za ki gaya min wannan magana? Wace ce ke? Taniyo?
Ẹ dákun.
Kí ni ìdí tá a fi lè gbọ́ ọmọbìnrin?
A lè gbà, ìyàwó ọmọ mi ni, ìyàwó ọmọ mi gan ni.
Àà, iyún náà ṣe nǹkan kan.
Aburú wà ń bẹ̀.
Bó bá tiẹ̀ wá ṣe ìyàwó ọmọ rẹ̀, ìwọ gbọ́ bí àbọ̀rúbọyè kan ti pọ̀ ọmọ àwòrí ni. Àti wípé ṣọṣọ nílé ẹ̀gà kùn, á lè kọ́ awo kì í kọ ọmọ ẹgbẹ́. Á gbà ní.
Bẹ́ẹ̀ ni, awo èkó ọmọ ẹgbẹ́.
Ọ̀dà, ọ̀dà, ó ti dáa, ọ̀dà.
Alára pé ó jọra ẹ lójú. Kin rena mun hankali. Kamar ni za ki rena mun hankali? A'a, àṣẹ mi rèé. Láti èní lọ́mọ ìdánmọ́nú ẹgbẹ́ wa yìí. Àṣẹ́gun.
Àṣẹ́gun. Àṣẹ́gun.
Àṣàdé.
Ọmọ agbádìí ẹ̀ta kankan.
Àṣàdé.
Ọmọ agbádìí ẹ̀ta kankan.
Àṣàdé.
Ọmọ agbádìí ẹ̀ta kankan.
Ta ló lọ́rọ̀ lẹ́nu o?
Ẹ ṣeun olórí o, gbogbo ọmọ ẹgbẹ́ kú pàdé o, ẹ kó wa jẹ̀pẹ́ o. Ẹ dákun, èmi lọ́rọ̀ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ wípé ó yẹ ká tanná ayé, ṣùgbọ́n àtanná ayé lónìí. N tó sì bí ni wípé àkókò àti ṣe pàṣípààrọ̀ oyè igbákejì olórí ti tó. Bàbá wa rí ẹni tó lè san ẹ̀jẹ̀ tí ń bẹ́ǹdì rẹ̀, ẹ jẹ́ kó nítọ̀hún ó farahàn. Bàbá wa rí, a jẹ́ pé kálára pé ó mọ lópo rẹ̀ lọ.
Ẹ jèrè, wọ́n máa lò lọ.
Ó lè lọ lọ, ó lọ tì. Ṣe rí mi wúrà ọ̀la, èmi ti ṣetán láti fi Kóredé ọmọ mi sílẹ̀ kí n lè jẹ́ igbákejì olórí.
Ṣé nǹkan ọmọ dùn láàrún sórí ìrìn ọ̀dàrú sọ̀ọ́ ya wèrè wọ́n pẹ́ bò wọ ọmọbìnrin.
Ìyá aláṣọ́ra yín o, aláṣọ́ra yín, mo fún ọwọ́ nìyẹn o. Ṣé ilẹ̀ bí Kóredé ni? Ṣé ilẹ̀ bí Kóredé?
Ẹ máa gbọ́, ṣé bọ́ ọmọ ọmọ mi ni Kóredé? Ọmọ ọmọ mi ni èmi náà mo ní. Ẹ má mọ.
Ẹgbẹ́ ní sọ́jà rẹ, ẹ̀yin náà sọ́ọ̀sì ẹ̀ lọ́mọ ọmọ yín ní Kóredé. Ó túmọ̀ pé èmi wúrà ọ̀la ló bí Kóredé? Kúnlé Agboola nìwọ bí o. Èmo lè ṣe tó mo láṣẹ lórí ọmọ mi. Olórí, mo fi Kóredé ọmọ mi tí èmi wúrà ọ̀la tí mo bí, mo fi dẹ́jọ́ láti jẹ́ igbákejì olórí.
Ẹ wá gbẹnu ẹ sọ̀hún, àbí ẹ ń ṣe ọ́ ni? Kí ni sẹ̀wọ̀ ọmọbìnrin náà?
Alára pé iṣẹ́ wàá sọ àyìn ìdípàtẹ ọjà ni. Mébò ti lọ àsìkò tiẹ̀ lọ, ìgbà tiẹ̀ náà lòdì yọjú ò lò ó.
Olùkọ́ fẹ́ pa mí ni.
Kò sábúrú bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀ mẹ́bí ọmọ ọmọ lé o sì pé kìí sọ ọmọ tiẹ̀ gan. Tó bá wá rí i pé ipò ọ̀hún kò wọ́ láti filẹ̀, ọmọ rẹ kan ò kú bóyá kó o tún fi kalẹ̀ kó o mọ̀ bá dìde sọmọ pé nǹkan kan gàn dí rẹ mọ́ bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ẹyọ kan tó kù tó fi ń jíjọ ọmọ ọmọ ó kù.
Sẹ́ni pé tèmi bá mi báyìí, kò tó fi ra rẹ̀ lẹ́kìí kó má mú ọmọ.
Ó káre akíkanjú obìnrin. Níwọ̀n ìgbà àti àsìkò tó jẹ́ wípé o fi Akóredé ọmọ rẹ sílẹ̀, o ṣetán láti jókòó kó dígbàkejì mi. Daga yau kin zama ‘yar uwata. Láti èní lọ, ó di igbákejì mi. Akóredé o, kíra na farko. Akóredé o, ẹ̀kejì rẹ̀ rèé. Daga yau ka amsa alkiyama ba a duniya ba. Kó jẹ́ ìpè ọ̀run ni, má jẹ́ ti ayé mọ́. Ó di ẹran àwọ̀ ẹlẹ́yẹlé ni. Akóredé o.
Kí ló ṣe ọ́? Kóredé, Kóredé, Kóredé! Ah, nǹkan wà ní bàbá kúkú.
Láti èní lọ, ó ti di igbákejì mi.
Ẹ wo, ẹ mọ tó kù, ẹ kúkú pa mí ni o. Ẹ yá pa mí, ẹ má jẹ́ ń délé ni o. Kí mọ̀ wá ká, ẹ pa mí ni o, ẹ pa mí ni.
Alára pé èjì agbọ́ràn bí kò sábùjá lọ́rùn ọ̀pẹ mọ́, àrékọjá ti balẹ̀ tó ṣú o, kò sí tó lè ṣe sí i lẹ́yìn wípé kó o fi pò rẹ́ lẹ̀ kíyàwó rí ó bọ́ síbẹ̀ ní ò bá sí nǹkan ń bẹ̀ mọ́.
Ẹ̀jẹ̀ tó fi ilé ọ̀dà ni, ẹ̀jẹ̀ wọ̀ ọ̀dà, ẹ̀jẹ̀ wọ̀ ọ̀dà, ayé mi ló fi ilẹ̀ òun.
Kóredé, Kóredé ọmọ ọlá, Kóredé ọmọ ọlá.
Alárápé.
Ọmọ dáálé.
Daga yau Kórèdé ya zama nama na. Ó dẹran mi látòní lọ. Za ki tashi daga wannan kujeran ki koma can. Wannan matar ta dawo nan wajen. Láti òní lọ yóò padà wá síbí kí wọ́n padà sọ́hùn.
Ìwọ ọmọ yìí, ọ̀dájú ni ọ́, ọ̀dájú abiyamọ gidi ni ọ́.
Ayé ló kẹ́ṣin lóró, ẹṣin ò ní kà ó. Ṣé púpọ̀ ló fẹ́ lé mi kúrò nídìí ẹrù ní tó bá gbà lájọ máa fún.
Kò wá yẹ kó o ṣe bẹ́ẹ̀ o, kò yẹ kó o fi tí ọ̀tàn kó o fi gba tí ó kù lọ rẹ̀. Ọmọ rẹ, ọmọ rẹ, o ò ní rònú.
Máa fi nǹkan tí mo ní, máa fi wá nǹkan tí mo fẹ́. Àyà ó lè lé mi kúrò nídìí ẹrù mi. Àjọ tẹsẹ̀ bọ́ ni. In fact, tó máa tún sọ yẹ pé àwọn fẹ́ Tóbi tó jẹ́ ẹ̀gbọ́n Kóredé, mo ṣe tó láti fi sílẹ̀.
Tí ẹ bá tún béèrè Tóbi, ó tún lò.
Mo béèrè Tóbi bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ìkà ni ọ́.
Ẹ̀yin gan nìkà.
Èsì ọmọ, èsì ọmọ.
Ìkà lẹ́yìn náà ìyá. Ẹ̀yin náà ti ṣe bẹ́ẹ̀. Tẹ́yìn ò bá ṣèkà ní síbẹ̀ náà ti fẹ̀mí rẹ̀ mí rí. Yẹ ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ nínú ilé yìí o. Ṣọ́ ara ẹ nínú ilé mo sọ fún ẹ o. Wò ó, máa fi wọ̀n ẹ̀ máa fi.
Ìwọ ọmọ yìí.
Oh, na counterfeit. Na me be your mama, I no fit share you with anybody, oh. Na me be your wife, oh. I no want your siblings to come.
Daddy, Daddy. Ṣé mo pé ẹ̀yin lè fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Nítorí mo ti dáàbò ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́. Awí fún ni kó tó dání, àgbà ìjàkadì ni. Tó bá jẹ́ pé ẹ ti gbà sí mi lẹ́nu ni, ọ̀rọ̀ yóò bá má rí báyìí.
Ẹ̀hẹ́n, ìyá mo wá ń gbọ́ tiẹ̀ o, ìyàwó, kí ló fẹ́ bá mi sọ?
Daddy, mo fẹ́ tọrọ kankan lọ́wọ́ yín ni, inú mi dẹ̀ máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Yeah. Ah, why not? Béèrè nǹkan tó bá fẹ́ béèrè, why tí mi ní lè ṣe fún ẹ?
Thank you. Daddy, ṣé ibi tí ẹ̀ ń lọ yìí, ẹ lè má lọ mọ́ kẹ́ padà síbí, kẹ́ má lọ mọ́ lẹ́nu?
Yeah. Ah no, ìyẹn ò possible. Bóyá kò béèrè nǹkan mi. Ìyẹn ò possible.
No, no, Daddy, nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nìyẹn.
No, kò possible. Possible kí n máa lọ because ibi tá à ń lọ yẹn ó wà important sí mi àti mọ́mì Tóbi. So mo ní láti lọ.
Okay, Daddy, tẹ́ bá sọ pé ẹ lè ṣe yẹn fún mi, mo ti gbọ́.
Yeah.
But ṣé ẹ lè ṣe eléyìí fún mi? Kẹ́ padà sílé kẹ́ lọ gbé mọ́mì dání lọ síbi tẹ́ ń lọ.
Okay. Mọ́mì wo?
Mọ́mì yín, of course.
Oh, funny. Ọlọ́, you are indeed a clown. Kí n lọ gbé ìyá àgbàlagbà lọ sí function tá à ń lọ. Kí ni wọ́n fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ clown yẹn?
No, Daddy, I'm serious.
No, kò possible, ọlọ́. Possible. Okay.
Daddy, please make it possible.
No, it's not possible. It's not possible. Agbárùgbó lọ sí function. Kí ni tí wọ́n ń bẹ̀? Sọ bẹ́ẹ̀. Màámi,
Mo fẹ́ràn rẹ pọ̀, n ò lè fi ọ́ sí è ilé.
màámi, ọ̀dájú abiyamọ ni.
Kí ló wọ̀?
Ọ̀dájú abiyamọ ni. Wúrà, ọ̀dájú ni ẹ́, ó kì í ṣe aya tó dáa. Ó dẹ̀ torí ìfẹ́ ẹ̀yin méjèèjì, ẹ torí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi. Ẹ bà mí láyé jẹ́. Ẹ ti fi bà mí láyé jẹ́. Ẹ torí ìfẹ́ tẹ́ lẹ ní sí mi. Ẹ sọ mí dẹ̀dùn àrinlẹ̀. Ah! Ẹ torí ìfẹ́ tẹ́ lẹ ní sí mi. Ẹ sọ mí dàláìsàn. Àìsàn ayérayé. Ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ṣé tẹ́lẹ̀ náà kò sí ní tó ní bẹ̀rẹ̀ tí ì lópin. Ẹ ṣé. Màámi, mo fẹ́ sùn sórí ẹsẹ̀ yín.
Ó yá máa bọ̀.
Má bọ̀ lórí ẹsẹ̀ mi.
Ṣé nǹkan ọmọ ṣe wọ́n ọmọ yìí?
Má bọ̀ lórí ẹsẹ̀ mi.
À ń kí ọ ni.
Lórí ẹsẹ̀ mi ni kó wá sùn sí.
Àbí nǹkan tí ọ ni, àbí wọ́n bá àbí kankan dọ̀ ọpọlọ ẹ̀ láàmú ni. Ó yá sùn lórí ẹsẹ̀ mi.
Má bọ̀ lórí ẹsẹ̀ mi.
O tún bẹ́ẹ̀ wá gbé.
There is no other love.
Daddy.
Ọkọ mi.
Ẹ jẹ́ kó rest.
Yé! Iná jó mi.
Rọra ṣe o,
Yé!
rọra ṣe o,